Gbà ló dákun délẹ̀, ṣùgbọ́n a kò mọyì tínú. Ọ̀pọ̀ ọ̀tá ló ń ṣe bí ọ̀rẹ́, Ọlọ́run nìkan ló lè kó ní ọ. Oṣù òkùnkùn ṣú, oṣù oṣù báyé mọ́lẹ́ṣù o, òkùnkùn ṣú, oṣù o, oṣù biribiri. Tá la mọ̀ tá ó finú wé. Àfi kórí ẹni ó kó ní ọ. Má ṣe gbára lé wọn, má ṣe fọkàn tán.
Ní báyìí, Mr. Májẹ̀kódùnmí Àdìsá, ẹ máa wí tẹ̀lé. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Májẹ̀kódùnmí Àdìsá.
Mo ṣe ìbúra ní ilé ẹjọ́ yìí.
Mo ṣe ìbúra ní ilé ẹjọ́ yìí.
Fún ìwọ.
Fún ìwọ Modúpẹ́ Màtí.
Wípé mo gbà ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi lónìí.
Wípé mo gbà gẹ́gẹ́ bí ìyàwó mi.
Nígbà òjò.
Nígbà òjò.
Nígbà ẹ̀rùn.
Nígbà ẹ̀rùn.
Nígbà tó wọ̀.
Nígbà tó wọ̀.
Àti nígbà tí ó wọ̀.
Àti nígbà tí ó wọ̀.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Àmín. Ah, ìyàwó, ẹ wí tẹ̀lé mi. Èmi lágbájá.
Èmi Modúpẹ́ Màtí.
Mo ṣe ìbúra níwájú ilé ẹjọ́ yìí.
Mo ṣe ìbúra níwájú ilé ẹjọ́ yìí lẹ́yìn.
Fún ìwọ lágbájá.
Fún ìwọ Májẹ̀kódùnmí Àdìsá.
Wípé mo gbà ẹ́ gẹ́gẹ́ bí adé orí mi lónìí.
Wípé mo gbà ẹ́ gẹ́gẹ́ bí adé orí mi lónìí.
Ní ìgbà tó dùn.
Ní ìgbà tó dùn.
Àti ní ìgbà tí ó dùn.
Àti nígbà tí ó dùn.
Ní ọjọ́ rírí jẹ.
Ní ọjọ́ rírí jẹ.
Àti ní ọjọ́ àìrí jẹ.
Àti ní ọjọ́ àìrí jẹ.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Àmín. Congratulations. Ní báyìí, ìyàwó, ìpele tó kàn ni pé o máa mú òrùka wà fi sí ọkọ ẹ lọ́wọ́. Ọ̀yá.
I will love you till the end.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Be mine forever. 'Cause you are my soulmate.
Congratulations.
Congratulations.
Mo kéde ẹ̀ níwájú ìjọba, láti ìsìn lọ ẹ ti di Mr and Mrs Adisa. Wow.
Ọkọ àti ìyàwó, tẹ́ bá wá ní pé bóyá o ní nǹkan tó wà láàrin tẹ́fẹ́ ya ara ẹ, nídìí láti wá rí ìjọba kẹ́ tó gbé ìgbésẹ̀ bọ̀. Mo fi sínú àdúrà pé èṣù oníyà yín, ẹ máa bára yín kálẹ̀ o, inshallah.
Àmín. Ọ̀ tí ẹ lè yára wọn, ẹ máa bára yín kalẹ̀. Ní báyìí, mo fẹ́ jẹ́ kí ẹ ṣí ojú ìyàwó yín, ẹ fúnra yín jẹ fún ìgbà àkọ́kọ́.
Báyìí ni ó máa rí lọ.
Ẹ ìpele tó kàn ni pé ẹ máa nílò láti bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀
Kò sóhun kankan tí ó yà wá. Eh, eh, eh. Ìfẹ́, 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 ìfẹ́.
Èmi Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún Majek. Epo ẹ̀gúsí mi ó wá dùn ohun àìjírí. Èmi wá lẹni tí Majek ń fi èébú ara bú ní adúrú gbogbo ìlérí tó ṣe fún mi.
Tẹ́jú tẹ́jú. Hey. Àwọn Yorùbá ní ìròyìn ò tá mojúbà. Mo sọ fún ẹ lọ́fíìsì, mo ní pé mo ti máa rí. Mo rò pé bóyá mo kàn fẹ́ tún ẹ lásán ni. No, mi ń ṣèyàn bẹ́ẹ̀. Sórí bílẹ̀ mi ṣe wà yìí, kò sí anything tó pertain tóbìnrin bẹ́ẹ̀. Èmi nìkan ni mò ń gbé bí.
Èmi náà kúkú ti fojú ara mi rí, àmọ́ ẹ̀rù ń bà mí.
Sórí Tẹ́jú, kọ́lọ́ máa ẹ̀kọ́ mọ ìyá ara ẹ̀. Ṣé o mọ̀ wípé ìwà ló ń ṣàtọ́kùn dóde ìfẹ́? Tóbìnrin bá wà tó bá lẹ́wà tí kò níwà, asán ni.
Tẹ́jú, ó lẹ́wà, bẹ́ẹ̀ ló dẹ̀ ní wá. Sórí bí lèmi ṣe wà yìí, èmi àti ẹ̀ lájọ máa gbé bí.
Ó dáa. Tẹ bá ní kò sí wàhálà, kí n fi ọkàn balẹ̀, mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
Inú mi dùn fún respond yẹn. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni oúnjẹ tó bá fẹ́ jẹ, èmi ni màá sè fún ẹ. Just name it.
Ah, nǹkan tẹ bá sè náà ni màá jẹ o, torí màá jẹ tí màá padà wá, mo lè wá dáná. Àlejò ní mí lè ní báyìí.
Wà wá sí tọ̀dọ̀ mi.
Àbí náà.
Alright, jẹ́ kí n lọ kitchen.
Okay.
Alright, kó feel relax, o ti gbọ́.
Ah, sure.
Babe, ṣé kí n má parọ́ fún ẹ? Ṣé kí n sọ òótọ́ ọmọlúàbí fún ẹ? Èmi á sọ fún ẹ tó bá fẹ́ gbọ́ ọ. Ṣé bọ̀bọ́ yẹn kò nífẹ̀ẹ́ bó ṣe nífẹ̀ẹ́? Ó kàn ń tirẹ̀ sí lọ́rùn ni. Ṣé tóbi bá dẹ̀ ti ń tirẹ̀ sọ́kùnrin lọ́rùn, ó máa máa fi ẹ́ ṣe kí ni, ó máa máa yí ẹ báyìí, yí ẹ báyìí, yí ẹ báyìí. Kò love ẹ.
Ṣé kí n sọ̀rọ̀? Because most times máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ lẹ́yìn gan-an. Wọ́n máa ń sọ pé mi ò lè sọ lójú ẹ̀. Yes, mo máa ń sọ̀rọ̀. Mo máa ń sọ pé mi ò like boyfriend ẹ̀, ó ti kúrú jù, it's too short for my liking. Fine, èmi kọ́ mò ń date ẹ̀, but mi ò wà okay pẹ̀lú fact pé ò ń date èèyàn tó kúrú, because mi ò like àwọn tó bá kúrú. Mo máa ń bu, mo máa ń sọ pé ó rí ráńdúlẹ̀ bí àmukù sìgá gbó, máa ń ṣẹnu ṣọ̀ǹtì bí ìparí ọmọ ọ̀rọ̀ ọ̀dá lẹ́nu ẹ̀ ṣákáṣáká máa sọ. Àtọ́jọ́ tó ti sanwó nǹkan tá a lọ́jọ́ ẹ̀ tó bá ti wá rí wa máa ní, "Ẹ̀yin babes, báwo ni?" Please, we are not in the same caliber. Kò lè máa kí wa anyhow. Adé ti sọ fún ẹ, stop dating this guy. Oh, tí ẹ wo future ẹ, irú ọmọ wo lẹ fẹ́ I don't understand, but mi like máa bóyá.
bí ara rà ni?
Ẹ fúnra yín lọ́rọ̀ sọ, kí ló dé?
Mi ò fẹ́ bú anybody, but màá sọ point mi. Ṣé orí boyfriend ẹ yìí, ó máa ti padà ta ẹsẹ̀ stereo. Ó máa jẹ breakfast. Ṣó ti rí ẹ? Wàá jẹ ní hot one, hot hot ni.
Ọ̀rọ̀ yóò jọ mí lójú. Àmọ́ àwọn Yorùbá tó tiẹ̀ sọ̀rọ̀ gan wọn mà, àwọn Yorùbá rí sọ ọ́ tó ní tíṣù èèyàn bá tayọ, èèyàn máa ń fọwọ́ bò ó.
Iṣu dà?
Ẹ gbà mí, kí ló kan iṣu pẹ̀lú nǹkan tá à ń sọ yìí?
Kò yé mi.
Ṣé iṣu ni Majek?
Irú ẹni tó bá ti wà in love báyìí, wọ́n ń gbóòótọ́ ọ̀rọ̀. Kò sí nǹkan tó máa bá wọn sọ bá máa dà pé ìsọkúsọ lẹ sọ ni.
Èmi tiẹ̀ tí ń expect ọ̀rọ̀ báyìí látọ̀dọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi mọ̀ kó máa tiẹ̀ wá yá tó báyìí. Mo ti mọ̀ ní pé máa padà ṣe, máa padà ṣe ṣán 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 ṣán. Alábòsí ní yín o, àbòsí yín pọ̀ o.
Torí pé àrọ́kùnrin rí.
Àti àbí o, but like, we are jealous. I don't understand what you are saying. Jọ́tọ̀ lọ wò mí, wò mí.
Wọ́n mọ̀ náà, no, wọ́n mọ̀.
Wọ́n òun, wọ́n òun. Ṣé wọ́n wá oṣù tí ní sẹ́tà àwọn táwọn lè máa date?
No, kò yé mi.
Please, no, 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 it's an insult.
Tí bàbá bá dẹ̀ gbé yín jáde, ẹ máa tẹ̀lé lọ, ẹ máa lọ ṣàtẹ́nù.
Gbàgbé anybody lè gbẹnu sí òun ló ní kí òun ló ní ká òun fẹ́ gbé wa jáde, òun fẹ́ náwó.
Ẹ ní padà ṣìjẹ́ lọ́jọ́ kan. Bọ́ ṣẹ́ wá rí lọ́wọ́ ta wáyé nísìnyí. Mi ò ní ever entertain yín láti ti máa gbọ́ ọ̀rọ̀ rírìn, ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ òṣì tẹ̀ ń bá mi sọ. Ẹ̀ tó bá bá mi sọ, ilẹ̀ á ga jù yín lọ. So bẹ́ẹ̀ nínú tiẹ̀ ń bí yín tó. Ẹ dẹ̀ máa sọ, tẹ́ bá like ẹ̀, ẹ sọ nípa ẹ like ẹ̀.
Ní kíni, kíni, kíni?
Ah, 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 mo ṣe mistake. Èmi gan ni mo ṣe mistake. Ṣé mo sọ, mo ní, ṣé mo sọ, mo ní ẹ̀yin náà wà wá mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣé wọ́n ló wọ́n kà?
No, ẹ dúró, ẹ wà wá mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé mo sọ lọ́jọ́, mo ní ẹ má jẹ́ ká máa bọ́ ọmọ ìṣọ́ rẹ̀ pé ó máa sí finish máa wọ̀.
Yes, na
Mo ní gbogbo wa, kò sẹ́ni tó kò sí gbogbo èèyàn tá à ń date. Àbúrò fún ìwọ ń date ìyá ọbọ̀ ìdẹ́ni tó ń date. But kò sí kankan nínú wa tó deserve.
Ẹ̀yin méjèèjì ni mo blame, you were especially.
Oh, Ṣé orí mi ò like ẹ tó bá sọ pé mi ò like ọbọ̀ yẹn, báńkì ló ti ń ṣiṣẹ́.
Ṣé o date ìyàwó
Mo dẹ̀ ti sọ pé báńkì ló ti máa.
Dẹ́dẹ́ oṣù oṣù, kò máa sẹ́ni kankan tí ó mọ bí tí ó rọ̀ sí o. A ní òjò ṣú dẹ́dẹ́ oṣù oṣù, òjò ẹ̀sìn kò má ṣe rọ̀ lé mi lórí o.
Daniel.
Èdò ayé ó gbà mí o.
Who are you? Ta ni ẹ sẹ́? Who are you now?
Babe, stop. Ah, mi ò ṣáà like gbogbo àwọn eré tó máa ń ṣe yìí. Àwọn òde wọn á jí mi lójú oorun bẹ́ẹ̀ yẹn. I don't like it.
Are you okay? Who is your babe? Jọ, ṣé o disappear wọnú bedroom mi ni? Àbí o fògùn náà wọlé? Because I'm not understanding this really.
Kò tó bá tiẹ̀ máa prank yẹn, ṣé wàá jàrọ̀ kùtùkùtù? You don't have to do this na, mi ò like ẹ.
I said, who are you? Are you alright? Kí ló ń ṣẹlẹ̀ gbogbo náà? Ta ni ẹ? I don't know you. Who are you? Báwo lọ ṣe dénú bedroom mi? That's what I'm asking you.
Calm down. Ah, Wọ́n máa béèrè pé ta ni mí, ìyàwó of course, àbí ṣé o rí ni? Kí ló máa ń ṣe ẹ̀ náà? I don't like it.
Really?
Ó ní ẹ̀rù dẹ̀ ti bà mí, ó dẹ̀ ní really. Ah, ṣé torí dream tó wà mú ní alẹ́ àná ni o ṣe wá rántí gbogbo nǹkan? Ó ti wá realize ní tí wọ́n ṣe really. Mi ò like ẹ o.
Ah, ó ti get me. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni kò tó ń ṣẹlẹ̀ bí báyìí náà? I'm not understanding. What? Come in! Come in! Ah.
Bọ́lá mi kò lọ.
Jọ, ta ni lady yìí? Báwo ló ṣe wọ bíbá? Who is she?
Who is she?
Yes.
Àǹtí Dúpẹ́. Ìyàwó yín of course. A ṣiṣẹ́ wedding méjèèjì lánàá náà.
Wedding?
Ẹ nà ó.
Wait, wait.
Ajá tó ti ń rí ni tó ń jù.
Ah! Ah, wọ́n ti get me.
Ó wá dóhun tó ń rí
Get out of my room. Get out of my room. Get out. I don't want to see you.
Bídìí pàtàkì kan kò sí.
Kí ló ṣe mí? Báwo ló ṣe wọnú bedroom mi? Èmi ṣe wedding. Èmi single guy tí mo ṣe ń jáyé. Èmi tí mo ṣe wá down.
Mo lájà tó ti rí ni tó jù.
Bastard.
Tó wá dóhun tó
Ó wá fẹ́ para ẹ̀ torí ọ̀rọ̀ kan.
Number one, níbo ló ti kọ́kọ́ rí gbá náà? Níbo ló ti rí gbá? Owó fẹ́ para ẹ̀ torí ordinary majek. Kí ni rádaràda yẹn? Wo, ṣo fẹ́ gbọ́, tó bá para ẹ̀ torí ọkùnrin ní ibi tó ń sin ẹ́ sí báyìí lórí sàárè ẹ̀, thousands of ọkùnrin ló máa kọjá ń bẹ̀. Ọlọ́run tẹ̀wọ̀n ibi tó ti rí gbá kí nǹkan má tiẹ̀ lọ ṣe Olúwa ẹ̀mí gan tí mo tẹ̀ wá fọwọ́ gbagbá lọ́wọ́ ẹ̀.
Ìwọ náà gbé gbadá ní ọlọ́mọ yìí kí nǹkan burúkú ṣe ẹ. Ẹnu ẹ bẹbẹbẹbẹ o mọ nǹkan tó ṣe gbé gbadá. Ẹ ọ̀rọ̀ wa má bínú pẹ̀lú ti tó. Ẹ ọ̀rọ̀ yóò gbà kó máa sunkún báyìí lórí ọ̀rọ̀ ọkùnrin, useless ọkùnrin. Wọ́n á dẹ̀ bá ẹ sọ títí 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 ó gbọ́ ò gbà sí wa lẹ́nu ni o. Òun nìyẹn sì má jẹ́ kí o ti fi ẹlẹ̀, o ti lọ fẹ́ yàwó mi. Ó dẹ̀ ṣe party tó jẹ́ wípé party yẹn mì kùkùkùkù báyìí ni ayé gbọ́ ọ̀run mọ̀ sí. Kódà wọ́n tún invite wa lọ, a jẹ rice, wọ́n pín gift, wọ́n fún wa everything ní party tá à ń sọ yìí.
Ó lè sọ̀rọ̀ jù. Má bínú jáde ọ̀rẹ́ mi, ẹni tó invite wa kì í ṣe èèyàn tó lè invite wa sí party ká máa lọ, that's why. Wọ́n dẹ̀ sọ pé wọ́n fẹ́ pín souvenir.
Ìwọ náà lọ.
Mo lọ, mi lọ, ṣé mi mò ń date ẹ̀ ní nígbà tí ìṣe pé mi náà ń fà mí. Má sunkún mọ́, it's nothing.
Ẹ fi sílẹ̀, jẹ́ kó sunkún òṣì tó wáyé wá sùn. Ẹlẹ́kùn ìyá, ó pẹ́ kó tó kú dànù. Ṣé bá a sọ fún jọ́kìnní àná pé kò yé gbọ́kùnrin lórí, kó má pàtẹ́tẹ́ ọkùnrin, ó dé tó ń sìn, ó wá ń sunkún òṣì níbà. Tí kì bá ṣe kún ètò gbàgbá lọ́wọ́ ẹ̀, á wá jẹ́ mi.
Á kú dànù. Ó ti tó, dá wọn ló máa gbáriwo tó yìí ti tó.
Má sunkún mọ́, ìtàsọ̀fún ara ilé kọ̀ọ̀kan ni torí wọn pín souvenir dọ́dọ̀ ẹ̀dẹ̀ ní má dá lóhùn.
Lè tó mọ ẹgbẹ́.
O sì fẹ́ lọ wo bẹ́ẹ̀ni oṣù sọ́hùn ìwọ́kọ̀ ló ní wọ́n máa pín nǹkan pọ́n pín iPhone.
Ẹ kí ló pín? Kí ni kò laptop lásán ló pín, kò dẹ̀ kí ṣe kíní.
Ọkùnrin ló kó sáyà láàárín.
Ọlọ́run nìkan ló lè kó ní ọ. Oṣù òkùnkùn ṣú.
Wọ́n fi ṣe bẹ́ẹ̀ yẹn.
Oṣù oṣù báyé mọ́lẹ́ṣù o, òkùnkùn ṣú.
Àbí ṣé wọ́n lo oògùn olóró ni?
Oṣù o, oṣù biribiri.
Mi ò bá nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́nu ẹ̀. I don't think so.
You don't think so, kẹ̀? Kí èèyàn ṣe ìgbéyàwó lánàá, òun àti ìyàwó sùn mọ́jú, ó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, ó ń ti ìyàwó dànù pé òun ò mọ̀ ọ́n mọ́. Nǹkan ń ṣe orí bọ̀dá yẹn.
Nǹkan ń ṣe lóòótọ́.
But kí ló dé tí Uncle Majek ṣe máa ṣe irú kan báyẹn? What really happened?
Tiwa kò tiẹ̀ yé mi mọ́. I don't know.
Hey, but to come to think of it, báwo nìyẹn ṣe máa ṣe ìgbéyàwó alárinrin tó máa náwó, tó máa nára, tí ò bá tẹ̀ tó wá wo gbogbo ìnáwó yẹn, táwọn èrò tó pè wá ń kọ́? Óò, kò tún táwọn yẹn náà. Ó wá fún aláàrẹ̀ bà marriage ẹ̀ jẹ́. Ó lóun ò ṣègbéyàwó mọ́, ó lóun ò fẹ́ ríyàwó òun mọ́.
Ní tèmi ní tèmi o, tí n bá máa ṣe ìgbéyàwó, mi ì lè pariwo. Definitely, wọ́n yín sí ìgbéyàwó yẹn.
A jẹ́ pé tòótọ́ òun lòwe àwọn àgbà tí wọ́n máa ń sọ wípé kò dáa kéèyàn máa ṣe ìgbéyàwó alárinrin. Ṣé rí ìgbéyàwó alárinrin, ó máa ń tètè bàjẹ́. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi mọ tẹlòmíì, mi rí nǹkan náà láyé yìí tó lè mú mi pariwo ara mi Ní ìjọ́ tí n bá fẹ́ ṣe ìgbéyàwó, wo bá ti rọra ṣe parlour things, ó ti tó mi. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó gbọ̀nà lé ẹ lọ, àbí kò tiẹ̀ má wulẹ̀ wá rárá rárá.
Sórí ọ̀rọ̀ tó mẹ́nu lé ńsìn ló wá jẹ́ kí n rántí nǹkan kan.
Kí ni nǹkan náà?
Mo ti mọ ibi tọ́rọ̀ ti wọ́ wá.
Nǹkan tí mo sọ yìí náà bad. You just have to
Kí calm calm, kí ni kan tó ń sọ fún mi? What are you telling me now? Why am I calm down? Ah!
I don't understand.
Dúró dúró, kíkọ́ wọn tó dé bíbá ẹ̀gbọ́n ìwọ̀n o ò nǹkan tó wá sọ bíbá yìí. No, ah, rubbish ló ń sọ now, kò possible now. Àbí kí ni kan tó ń sọ fún mi? Ah, ibo ló ti ń ṣerú ẹ̀?
But we are two matured people. You just have to understand.
A ní kò lè work.
Nísìnyí, kí ló ń ṣe náà? Wọ́n ní tọmọ ìyá méjì bá wọnú ilé, tí wọ́n bá jàjáde tó wọn lọ bára wọn sọ. Pàdé mi, kí ló ń ṣe ẹ́ náà tó ń pariwo báyìí?
Òun tọrọ kí ó dà pé ẹ̀mọ̀kan tó bá mi sọnù lé ni.
Báyọ̀, kí ló ṣẹlẹ̀? Sọ fún wa.
Ok, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ lè bí pé Dúpẹ́ sọ fún mi sí pé òun fẹ́ ṣe wedding, òun fẹ́ ṣe marriage.
Wow, bàbá, congratulations. Ṣé ẹ ló ń bẹ̀ lẹ́rú?
Ìyàwó wa, èsì ayọ̀ tí málàkì máa gbọ́n tèmi nìyẹn. Báyọ̀, kí ló ń ṣe ẹ̀? Ṣówó ló ń dẹ́rù bẹ́ẹ̀ ni? Ó ti rí ìmọ̀ tó pọn ibà sí lẹ́gbẹ̀ẹ́. Ó ti wáyé ọ̀dọ́ ọmọdé olówó gbogbo Òṣòdì oríwọ̀n náà lẹ́gbẹ̀ẹ́. Tá bá fẹ́ fẹ́ lójú pátápátá, ká kò sọ fọ́mọ pẹ́ ní London, àbí kí n sọ fọ́mọ màmá l'Amẹ́ríkà tìyàwó wọn, èèyàn ti Lukman Àjàó. Tá bá fẹ́ lójú pátápátá, ayé àgbọ̀n wọn àmọ́ wọ́n máa gbórí wọlé. Wáyé tí wọ́n ń ṣe báyìí náà, Báyọ̀, ṣówó ló ń dẹ́rù bẹ́ẹ̀ ni?
Tájà ẹ ló ń bẹ̀lẹ̀ òkè yá, máa fẹ́ ₦2 million.
Ok, 2 million yẹn kéré àbí? A máa support pẹ̀lú 5 million sí again.
Ọ̀rọ̀ yín ti yé mi, ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣọdún owó ni? Ẹ má ọ̀rẹ́ ẹ máa ṣọdún owó yẹn. Ó fẹ́ lọ ṣe wedding pẹ̀lú ọkùnrin mi ń ta ni.
Ẹ ṣé sì ni o?
Ẹ bá mi bí pé kí nìkan tí mo ṣe fún.
No, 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 nísìnyí, nísìnyí, nísìnyí. Dúpẹ́, bá a sọ pé irọ́ ni Báyọ̀ ń pa.
Ẹ but.
Lọ fà o.
Nǹkan tí mo sọ yìí náà ti bad. Èmi àti ẹ̀ ti ń ṣe bọ̀ ọjọ́ ti pẹ́. Èmi dẹ̀ mo lọ sọ́yọ́, mi mo tọ̀yọ́ bọ́, èmi mo mọ̀ nǹkan tí mo rí tí mo ní mo fẹ́ lọ bẹ́ẹ̀ lómi ṣe wedding. This shouldn't cause fight.
Ìwọ ló lọ sọ́yọ́, ìwọ ló tọ̀yọ́ bọ̀. Ṣé mo sọ fún ẹ pé kó kúrò lọ́yọ̀ọ́? Kí lọ̀kan tó ń wá kiri? Ṣé ọkùnrin jẹ́ nǹkan tó o lè máa change bí aṣọ ni? What has come over you?
Ní sùúrù, Báyọ̀. Dúpẹ́, ó ní lọ sọ́yọ́, ó tọ̀yọ́ bọ̀, wọ́n ló mọ̀ nǹkan tó ju ẹ̀ rí. Ṣó ti yẹ kò sọ fún àwa nǹkan tí Báyọ̀ bá ṣe fún dápò ṣe ẹ̀ ní sọ fún mi àti ọ̀rẹ́ mi, a máa ń bá a ṣe máa bá sọ̀rọ̀.
Èmi àti òwà compatible tóun náà dẹ̀ mọ̀. He's AS, I'm AS. How will that work out?
Hello, AS ni mí, AS ni ẹ, àjọmọ̀ ìyẹn ti ọjọ́ ti pẹ́. Ṣé ìyẹn wá jẹ́ issue ni? A ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo sọ pé a dẹ̀ máa bí ọmọ kan, a dẹ̀ ní bímọ mọ́.
How do we quantify that? How there's no 100% assurance pé tá a bá bí ọmọ pé ọmọ wa máa jáde as AS. What if the child comes out SS?
Probability wà bàjẹ́, many ways a lè fi ṣe wà. So ìyẹn òun ṣe excuse now, wà lóye ṣe báyìí now. Ibo ló ṣe fẹ́ kí n ti máa wáyàwó kiri ń sìn?
I've explained everything to you. Kò lè work out.
So o mì pé o fẹ́ lọ lóòótọ́, o fẹ́ lọ ṣe wedding. Kò sí wàhálà, o free, o lè lọ ṣe wedding yẹn.
Thank you so much. I really appreciate it.
Ṣùgbọ́n lẹ́yìn wedding yẹn o, máa jẹ́ kó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, máa jẹ́ kó mọ̀ wípé eyín ó mú jàbẹ̀ lọ.
Eyín mú jọ̀bẹ lọ lóòótọ́, bó kí ló dé tó fi discuss irú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú Báyọ̀? Why?
Èmi ò take it serious at that moment. Mo feel pé normal reaction ló react bẹ́ẹ̀ yẹn náà.
Ìwọ ò take it serious. Èèyàn react bẹ́ẹ̀ yẹn, ó sọ fún ẹ pé eyín mú jọ̀bẹ lọ, ó wá kọ̀ take it lightly like, ah, no, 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 ó yẹ kó mú ọ̀rọ̀ yẹn le jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ọ̀rọ̀ yẹn pọ̀. Ọ̀rọ̀ tó kọ́ ra wò tó rárí kékeré yẹn, ó tóbi gan.
Ó ti yé mi. Mo mọ̀ pé Báyọ̀ ló wà nídìí ọ̀rọ̀.
Now you are talking.
But kí ló tó fi conclude pé òun ló wà nídìí ọ̀rọ̀ yẹn?
Ẹ̀sìn kò ṣe rọ̀ lé mi lórí.
Má worry Mo nǹkan tí màá ṣe.
Èdò ayé ó gbà mí o.
Ó dáa kéèyàn ní làákàyè o. Ó dáa kéèyàn gbọ́n. Kírun Tẹ́jú kó dẹ̀ gbé ìfẹ́ ọkùnrin kó dẹ̀ gbé sórí gẹ̀gẹ̀gẹ̀ báyìí. Ah,
Kó tiẹ̀ wá béèrè lọ́wọ́ orú èmi yìí. Irú àwa ta ti pẹ́ nínú géèmù yìí, kó wá béèrè lọ́wọ́ irú àwa yìí. Mi ò mọ wáyé tí obìnrin á stoop so low láti máa love ọkùnrin, ọkùnrin tó mọ̀ pé kò rìn rárá. Sórí kàkà tí màá fi gbé ọkùnrin sí orí mi báyìí, màá yà gbé ejò, màá fi kọ́rùn báyìí, màá wá gbé kìíní, màá wá gbé ọkùnrin, màá wá fi ṣe handbag báyìí. Ọkùnrin òṣìwò, ọkùnrin játijàti, àbọ̀kùnrin òṣì rádaràda tí wọn ò ní life yẹn kan ni, tí wọn ò ronú kó tó betray èèyàn.
Nǹkan tó dùn mí náà rẹ̀ jù ní pé kò kì í gbọ́. Tó bá dé tí máa para ẹ̀, wá lè pa ẹ̀ lórí ọkùnrin gidi. Irú yẹn rádaràda.
Kí ni játijàti?
Torí rádúnlẹ̀ bí àmùkù sí báyìí. Kò mọ ọ̀rọ̀ sọ máa sọ òdodo tó aṣẹ́nu ṣọ̀ǹtì bí ìparí ọmú. And mo ti pàrẹ́ mi. Hey, tó bá máa date èèyàn, wo class ẹ. The guy has no class, he is ugly, he is nothing to write home about. Ó dẹ̀ wọ́n máa gbé sórí, mo dẹ̀ advice, advice. Ó dé stage kan rò pé bóyá mo wà interested in the guy ni, so mo ò bá sọ̀rọ̀ mọ́.
Babe, ṣé yẹn dùn ẹ́? Ọ̀bọ yẹn tún ká lólu. Ó ti gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ó máa jẹ́ pẹ́pẹ́pẹ́, ó tún máa
Ṣé mo kọ́ tí wọ́n á rò? Mo fẹ́ bóyá ká set ẹ̀ up, ká ṣe ọ̀rọ̀ babaláwo, ká plan ẹ̀. A máa sọ pé a fẹ́ mú lọ bì kan, pé ọ̀rọ̀ ẹ̀ máa sort, pé bàbá yẹn wọ́n gbóná gan, pé tó bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ boyfriend yẹn fún gbogbo nǹkan tó bá fẹ́ kí boyfriend yẹn ṣe àbí kó ṣẹlẹ̀ sí boyfriend yẹn ló máa ṣẹlẹ̀ fún wọn. Mọ̀ pé tí èèyàn bá ti wà ní love kò kí ń gbọ́n, a máa kàn lọ.
Ó máa yọ owó.
Ó lè yọ owó lóòótọ́, a lè máa gbà. But tí bàbá yẹn bá ti, tí boy bá ti gbowó, wọn máa settle àwa náà like business.
Máa lọ rent guy. Cute guy tó máa lẹ gbogbo ẹ̀.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, cute guy báwo? Àwọn babaláwo kì í fine, mo mọ̀ nǹkan tí mo sọ.
Ó máa kùn kan sí lójú, ó máa ju babaláwo, ó máa gbó tó bá rí lásán. Tó bá sọ̀rọ̀ gan-an, wàá kó jẹ straight up.
Tí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nígbà tá a sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń sìn báyìí, ó ti sáré sọ pé a fẹ́ plan jọ, ṣé o ti rò tẹ́lẹ̀ ni àbí ìsinsìn tó kàn ara jókòó yìí náà o dẹ̀ sáré ríro?
Let me just smile. Ẹ mo rí èèyàn tí mo jẹ́ o. Èmi máa ń wo ọjọ́ ọ̀la, mo kàn lè máa wà pẹ̀lú yín báyìí. Me, I'm not an ordinary person. I see things. I just don't talk about
Má gbé yẹn wá.
Problem tẹ̀yìn náà nìyẹn, wá ẹ wọ́n ní wòlíì òkè ní yìí ní ìwẹ̀. Ṣé máa ṣe boyfriend ẹ tó bẹ̀rẹ̀
Bó ṣe rò lèmi náà ṣe ń rò, nǹkan tó wà máa ìdè mo fẹ́ sọ jáde, ó kókó kọjá jẹ́ pé wọ́n lọ́kọ́ sọ.
Bó ni guy yìí wà náà? Ah, how far?
Báwo ni?
Ó fine jàre.
Ṣé kò sí wàhálà? Àwọn ẹ̀kọ́ wọn wo ló kó wá bá mi?
Ọ̀gá wo fi ẹ́ lẹ̀. Sórí nǹkan tí mo tó gbé mi wá síbí báyìí. Ọ̀rọ̀ business ni.
Ṣé fẹ́ ralẹ̀ ni àbẹ́ fẹ́ talẹ̀? Tó bá dẹ̀ jẹ́ pé mọ́tò èmi náà tún ṣe yẹn náà.
Ọláyé farabalẹ̀, kí ló ṣe é tó ń bẹ́ báyìí? Àtẹ̀sígbọ́n nǹkan tá a fẹ́ sọ.
Mo bẹ́ẹ̀. Department mi mo wà, ẹnu iṣẹ́ mi mo wà ló ti wá bá mi, mo dẹ̀ sọ tí mò ń tà.
Ó dáa, ọ̀rọ̀ mọ́tò kan la bá wá síbí o.
Kí lẹ bá wá?
Ọ̀rọ̀ 70-30 ni. Bẹ́ẹ̀ni.
70 lọ́dọ̀ mi, 30 lọ́dọ̀ yín, 10 10 10.
Wá, ṣé òun wine mi ni? 70-30 bíi ti báwo? Sórí àwa set torí, àwa set mẹ́ta tó ń wò yìí, ó sì tún kó àwọn set mẹ́ta kan.
Ẹ gbé mi débẹ̀ nígbà yẹn mo mọ̀.
Àwọn set àwọn queen ni.
Queen?
Queen.
So queen tún involve nínú matter tó wà nílẹ̀ yìí?
Queen ló rán wa wá.
Ok, kí ló ṣẹlẹ̀?
Àwọn queen ọ̀ràn wa wá fẹ́ plan for rẹ̀ wọn ni. Ṣòdẹ̀rọ̀ rẹ̀ wọn yẹn, ó believe nínú ìwé àtẹ̀gbò gan. Àdẹ̀fẹ́ kí àdẹ̀ wo pé ta la lè lò, àmọ̀ pé normal normal náà, wọ́n náà ló máa ń ṣe bí arúgbó, wọ́n la lè lò. So kò bá wa ṣe kó dẹ̀ wà okay. Má dẹ̀ fọkọ̀, tó bá fọkọ̀ máa tẹ́ o.
Tẹ́ bá fẹ́ ṣàlàyé ṣe pé kí n má lọ fọkọ̀, ẹ máa bá mi sọ̀rọ̀ pẹ̀lú dùnú ni. Èmi fẹ́ bá yín ṣe nǹkan. So tó bá ṣe pé kí n gbé débẹ̀ nítorí olóògùn dé yẹn, nǹkan kékeré ni màá bá yín ṣe. Kò sí wàhálà, èmi máa pe queen bá yẹn wá máa lọ.
Ẹ pé queen bíi ti báwo? Mi ò like ọ, ṣé queen ló gbéra wá bíbá yìí ni? Má bá queen sọ̀rọ̀ o. O ò ní ráyè bá queen sọ̀rọ̀. Èmi gangan mo wá bẹ̀, so èmi ló máa bá sọ̀rọ̀. Ẹ nítorí pé kí ọká má bàa fó, òní queen ò ṣe ráyè wá sí bíbá yìí o. Ló jẹ́ káwa wá. So èmi ni kò pè kó bá sọ̀rọ̀.
Kò sí wàhálà. Tí ó bá ti yá eégún tí ó ti yọ rẹ̀ tèmi Anytime, ẹ̀yin mama ó pọ̀.
Kò sí problem. Problem.
Má wàá ní èèyàn kan gbọ́n jù wá lọ, èèyàn kan lọ́pọlọ jù wá lọ o.
Níbo?
Mọ nǹkan tó ń ṣe o.
Ta ló lọ́pọlọ jù yín lọ?
Kò tẹ́ ẹ lè ṣe nǹkan kan, kò lè fọ́kọ̀.
Ta ló lọ́pọlọ jù yín lọ?
Kò lè fọkọ̀ mímí tèmi wà yìí.
Ọ̀gbẹ́ni.
Àbí ṣé queen ló ní bẹ̀rù?
Gbàgbé, ṣó fẹ́ máa fọ́ lálẹ́ fáwa ni?
Ìwọ gan mọ nǹkan tó ń ṣe.
Canvas ni wọ́n ti tẹ́jú ẹ̀ ń gbòòrò.
Tó ń jùrù. Ó wá dóhun tó ń rí ní gbó.
The law. Mo ní divorce letter.
Bídí pàtàkì kan kò sí.
You understand?
Obìnrin kì í.
Tí bá ní ọ̀rọ̀ iye mi mò ń parọ́ ni. As in, talk to me, kí ló ṣẹlẹ̀? Marriage yìí is barely less than a week. I know. But mo ti make decision mi.
Kó jẹ́ àná àbí èní ni mo ṣe marriage, mo lè divorce lady.
Now listen, you see, gẹ́gẹ́ bí barrister and as a personal lawyer, àwọn nǹkan kan wà tó jẹ́ pé I need to let you understand. You see, in marriage, èèyàn máa ń fẹ́ra èèyàn tó jẹ́ pé téèyàn bá fẹ́ra èèyàn délé tán, àwọn nǹkan kan máa yọjú gbà yẹn tó máa look rough. Wọ́n ní òbí kò ní work. Do you understand me? Kò ní fẹ́ ká kàn kú wìrì ká tún sọ pé yá, ẹ jẹ́ ká kọ́kọ́ wò bá ṣe lè settle that amicably. Even tá a bá dé court náà pé fine, a fẹ́ divorce or something, then wọ́n á ní pé ṣe ti kọ́kọ́ lọ settle that amicably náà yọ. There's room for everything and there's a process. It's gonna be a very long road. Do you understand? So, èmi bá ní bóyá kẹ́ kọ́kọ́ study ara yín mọ́ ọ̀nà, kò really matter now.
Dìlọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ti make decision mi, kò dẹ̀ sí kankan tó lè change ẹ̀ padà. Ṣé ní Dìlọ, any amount tẹ́ bá fẹ́ láti lè fi bá mi get divorce letter yẹn, mo ní mind máa san. You know I'm rich, ẹ mọ̀ pé mo lówó lọ́wọ́. But nǹkan tí màá kọ̀ fi jẹ́ kẹ́ ṣe fún mi ni wípé ẹ tètè bá mi process ẹ̀ so that a tètè jáde.
Ah, well, tó bá jẹ́ nǹkan tí ẹ fẹ́ nìyẹn, there's a little to what lè sọ. But still on that, màmá ní láti establish àwọn nǹkan kan. Màmá ní láti establish àwọn facts kan tá máa tender before the judge so that wọ́n á lè rò pé okay, you're divorcing on this basis. Do you understand? And ẹlẹ́ẹ̀kejì ni pé, federal registry lẹ́lọ. So in that case, it will take a federal high court láti dissolve marriage yẹn. And I can assure you, it's gonna be a long process. So ó máa gbà wá lákòókò díẹ̀, á ná wa lówó, àwọn máa fẹ́ petition yẹn, but àwọn kókó àti máa láti bèèrè lọ́wọ́ yín, tá máa láti document so that a lè fi gbé application yẹn wọlé. So wà látẹ́gbẹ́ tẹ fẹ́ náà nìyẹn, no problem. Ẹ̀mí yín ló ṣe kókó sí wa.
Divorce letter láti court. So bọ̀dá Majek mean ẹ̀.
Fún mi jẹ́ kí n mọ nǹkan tó wà ní. Òótọ́ mà ní. Dúpẹ́, o gbọ́dọ̀ sign lẹ́tà yìí o. Kí ni nǹkan tí o bá ṣe fún tó fi feel pé nǹkan tó deserve lélẹ́yìí? Yóò ń ṣe báyìí náà. Kò dáa lẹ́nu gbàwo sígbà wo.
Jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé mọ́mí àti ẹ̀gbọ́n ẹ̀ wọn ò dá sí ni àbí wọ́n ló ò sọ fún wọn? Torí kò yé mi.
Actually, mo sọ fún wọn. Kódà gan-an wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àmọ́ èmi ni mi ò sọ ibi tí mo wà fún wọn.
Wo bó ṣe ṣe yẹn ló dáa. Orí ẹ̀ pé. Ṣó nígbà tó bá wá ẹ wá ẹ wá ẹ tí ò bá rí ẹ, sórí ọpọlọ ẹ tó lọ́yìn máa straight. Ojú ẹ̀yìn á bó, ẹnu á gbolẹ̀. Ìgbà yẹn gbogbo ló máa tó mọ̀ nǹkan tó ń ṣe. Hey, but kí ló táwọn ọkùnrin máa ń ṣe báyìí? Ṣé ó máa sọ pé òun ò dá lọ́mọbìnrin tó ni? Má worry. Máa make sure pé gbogbo àwọn kan máa jẹ́ kí lọ. Mo ní question méjì péré tí mo fẹ́ béèrè lọ́wọ́.
Uncle Majek, ẹ̀bẹ̀ náà la máa máa bẹ̀ yín. Anything tọ́rẹ̀ẹ́ wa bá ṣe fún yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ bá mi dáríjì, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ṣebí mo sọ fún ẹ?
Mo ní mo ò ṣe mọ́. Kí ni kan tó wà bẹ́ẹ̀? Because kò yé mi. I don't know you from anywhere. What exactly do you want? Ṣé kò mí wà bẹ́ẹ̀ ni? Àbí ṣé èmi nìkan lọkùnrin tó wà láyé yìí ni? I told you I'm not interested in you anymore. Right?
Uncle Majek, ṣe bẹ́yìn náà là ń bẹ̀ látàárọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má dájú ọ̀rẹ́ wa. Tàbí ó ní kan mi tó tún wà ń bẹ̀ tó ṣókùnkùn sí wa táwọn ò mọ̀ ni. Jẹ́ ká mọ̀ torí Ọlọ́run.
Ṣẹ́rí, èmi ò ti torí yín wá o. Ó ti eyín sìn. Èmi ò ti torí yín wá. Ẹ̀yàn tí kan jọ ń kan èmi àti ẹ̀hún lélẹ̀. Tí kò bá dẹ̀ ṣe kan tí mo fẹ́, ikọ̀ máa kọ́ pa. Wá, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. My candid advice for you, ó ní wípé Kò honour invitation letter tó send sí ẹ láti court. Or else, máa fojú ẹ̀rí màbò. Do you understand it? Èmi àti ẹ máa pàdé ní court and ẹ máa finalize everything.
Uncle Majek, Uncle Majek.
Ilé wa ò ní dàrú o. Ọ̀rọ̀ ayé yìí gbọ̀ngbọ̀n. Ọ̀rọ̀ ìgbéyàwó gbọ̀ngbọ̀n. Ọkọ àtìyàwó, ó yẹ kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan.
Mọ́mí, gbogbo ọ̀rọ̀ tẹ́yìn àti Uncle Majek ń sọ látàárọ̀ ni mo gbọ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú sí Uncle Majek. Ọkọ ọmọ yín náà ni wọ́n, ẹ dáríjì wọn mà. Ẹ jọ̀ọ́ mà.
Má bínú sí wọn.
Bẹ́ẹ̀ni.
Jọ olóògbé gbọ́ nǹkan tèmi àti ẹ̀ sọ látàárọ̀. Nínú gbogbo ọ̀rọ̀ tí mo bá Majek sọ, èwo ló tó fàjà, èwo ló yẹ kó fa àrífín, èwo ló yẹ kó fa ìbínú? Lórí pé mo bí léèrè kí ló ṣẹlẹ̀, òun àtọmọ ṣègbéyàwó lánàá, wọ́n tún ká láàárọ̀ yìí. Ṣó pọ̀ jù láti béèrè ni? Mo ti gbọ́ gbogbo, mo wá fẹ́ sọ nǹkan kan fún ẹ. Sórí láti ìṣẹ́jú ìlọ tó wáyé pé mi ni mo bí ẹ lóòótọ́ àti ní òdodo. Ibikíbi tó bá save nọ́mbà Majek sí ní orí fóònù ẹ, kó lọ delete ẹ̀ dànù báyìí báyìí. Tí n bá gbọ́ pé ó ṣèṣì bọ́ sí etí ìgbọ́ mi wípé Majek pé ẹ ò gbé kọ́ mi, kì í ṣe pé màá ṣépè fún lásán. Ìgbà bẹ́ẹ̀ ní àpẹẹrẹ èmi mo sọ bẹ́ẹ̀.
Kàkà kọ́rọ̀ yìí rọ̀, líle ló ń le koko bí ewé akíka.
Wo sórí ọ̀rẹ́, tá bá ń bá a rìn, ó yẹ ká máa bá a sọ tọ̀rọ̀. Ṣó ti yé ẹ?
Yes, no.
Lóòótọ́ Dúpẹ́ ṣẹ̀, bọ́ ó ní láti dáríjì náà, mójú kò ń bẹ́ẹ̀.
Nǹkan tó ń sọ yé mi o. Kí n dáríjì Dúpẹ́. Kí n dáríjì. Ah, ṣé o mọ nǹkan tí Dúpẹ́ ṣe fún mi ni? Báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Àwo wá, èèyàn Jésù lẹ́yìn o, èèyàn Mósè lèmi. Bádìyẹ bá dà mí lógun nù, máa fọ́ lẹ́yìn ni. Ìdáríjì yẹn ò sínú dáyárì mi rárá. Kí ni tó ṣe, ó ṣe bẹ̀rẹ̀.
But bọ̀bọ̀, fẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ náà. Ó tó dùn mí jù pé wedding yẹn ó crash pátápátá. And again, fine boy ní ẹ, kó ṣe mí better máa ronú pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ilẹ̀ yẹn. Bọ̀bọ̀ ṣe mí ni wọ́n wí nígboro.
Ok, ọ̀rọ̀ yín ti fẹ́ yé mi sìn o. Dúró, ó dà pé ẹ mọ ìkan tó ń pè nífẹ̀ẹ́. Ẹ mọ mí ní love. Love, love, love. Ẹ mọ mí ní ẹ rárá. Tẹ́ bá mọ mí ní ẹ ní máa sọ̀rọ̀ báyìí. Ibo mo ṣe, ok, ibo mo ṣe fẹ́ máa wá obìnrin lọ́sìn?
Wo, nevertheless, omi ló dànù, agbè òfò. Big boy ní ẹ̀nà, jágbóríwọ̀ club, wàá rí ọmọ tó wà òkè ju Dúpẹ́ lọ, wàá rí better offer.
Ṣé àwọn ọmọ tó wà ní club ẹlẹ́sẹ̀ toothpick one day per night, ṣé àwọn mo fẹ́ wá tẹ̀bà tí ń sìn? Báyìí lè ń sọ̀rọ̀ báyìí, mo ń ṣe fọ́ọ̀tì mẹ́.
Nísìnyí báyìí sí, torí pé ìwà àti Dúpẹ́ ń sìn ẹ ti nífẹ̀ẹ́ ara yín, ó wá fẹ́ kí love yẹn kó dẹ̀ láàmú àbí? Tí ẹ bá wíkì ẹ tó wàá máa lean. Wo ọ̀rẹ́, àwọn olè máa ṣe wàhálà káàkiri láti máa gbé lọ sí hospital o.
Àlàyé tí bá lè, mò ń diet mi fi yẹn lẹ̀.
Ọmọ kan tó máa ṣẹlẹ̀. Ṣe mí kó lórí level yẹn, ṣe understand?
Ok, má worry, ó ti yé mi. Tọ́rọ̀ mi ò bá yé yín, tí yín ti yé mi. So nísìnyí kí ló fẹ́ ṣẹlẹ̀ nísìnyí? Èmi níṣẹ́ tó pọ̀ tí mo fẹ́ ṣe nínú iṣẹ́ máa wọlé ni àbí ẹ fẹ́ bọ́ta?
Kí ló mi pé ṣá fẹ́ lọ ni àbá fẹ́ wọlé?
Ṣé òun lè wá sí i?
Bọ̀bọ̀ ọ̀dà pọ̀ rẹ̀ ń lé wa. Jẹ́ ká pàṣẹ fún jà lọ.
Mi ò lè yín, tẹ́ bá fẹ́ wọlé ẹja wọlé. Mo níṣẹ́ láti ṣe inú ilé tó pọ̀ gan.
Bọ̀bọ̀, jẹ́ ká máa lọ bí sáà lọ.
Àwọn bẹ́tà ẹ̀ tí wọ́n máa lọ.
No, ṣé torí Dúpẹ́ ló fi ń ṣe báyìí àbí?
Irọ́ o, pé tẹ́ bá ẹja wọlé. Mo ní nǹkan tí mo ṣe nínú ilé.
Guy, jẹ́ ká máa lọ bí tá à ń lọ.
Mi ì mọ́nú ẹ̀ mọ́ o.
Ah!
Mi ì mọ́nú ẹ̀ mọ́ o.
Ọlọ́ṣẹ́ ọlọ́ṣẹ́ ni bọ̀bọ̀.
1992 ni mo ti mọnú ẹ̀ last.
Ọ̀rẹ́ Alpha, ọmọ yẹn ó dẹ̀ sure pé bó ṣe yẹ yẹn ni máa ṣe bá. Kò ní sí.
Tí bá sọ kan fún ẹ, mo fẹ́ kó gbọ́ bẹ́ẹ̀. Sórí eléyìí, ẹni tí bá sọ fún bóyá wà yẹn, òun ló máa gbọ́.
Ẹ̀ẹ́
Gbàgbé, just have your confidence.
ẹ̀ẹ́ ok na ó yà náà, ó dà ìpọ̀ ọmọ náà ló ń bọ̀ yìí.
Sagacious, kọ́ yín ẹ pè mí ní pé kí n wá sísàlẹ̀, ṣé kò sí?
Yeah.
Ṣe ẹ ó nídìí tí mo fi pè ẹ́. Ó láwọn ọ̀rọ̀ kan tó fẹ́ bẹ sọ.
Okay.
Then àwọn ọ̀rọ̀ yẹn mo fẹ́ bẹ sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kó àwọn ojú kan wò, kó dẹ̀ wò, kó dẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣé get? So ti rí i pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló yé mi náà. But ìyẹn ti wá, ó ti ṣẹlẹ̀, ó ti wá, ó ti lọ, ó ti lọ bẹ́ẹ̀ náà nìyẹn. And ó dẹ̀ mọ̀ pé èmi àti ẹ̀ àti pẹ́ gan pẹ̀lú ara wa. Àti jọ di bí ẹ̀gbọ́n sí àbúrò. Mo dẹ̀ mọ̀ pé mo ò lè rí bí inú igbó kí n tiẹ̀ síbẹ̀. Mo gbọ́dọ̀ fẹ́ kúrò kí n fẹ́ sójú ọ̀nà ni. Sórí ìpàdé mi yìí tó.
Tó ń wo yìí, èèyàn gidi ni, èèyàn tó jẹ́ pé pàdé gidi tó jẹ́ pé amọ́ra wa tàdé dára wa mọ̀ dáadáa dáadáa ni. Ó ní interest pẹ̀lú ẹ̀. Màá dẹ́ fẹ́ kó bá mi wò ṣe fún mi. Because bóyá ń wo yẹn, tó bá di pé bí ẹ bá jọ move papọ̀ tán, tí anything bá fẹ́ ṣẹlẹ̀ láàrin ẹ̀ méjèèjì, tó bá ti pè mí, tó bá ti sọ fún mi pé Sagacious, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí o, èmi á tètè pè, máa tètè bá wí, máa tètè bá sọ̀rọ̀, because abẹ́rẹ́ ó lókun níjì. Wọn ló jẹ́ kí ni pé kí n pè ẹ́, kí n sọ fún ẹ.
Ok, Sagacious, ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí máa disappoint yín. Ẹlẹ́múyàn wá fún mi. Ṣé mo sọ fún yín pé mò ń search ni? Ṣé relationship mi tí mo ní issue pẹ̀lú ẹ̀, ṣe ọ bí yóò dùn mọ́ mi nínú ni? Àbẹ́ ọ bóyá ní settle? Ok o, Majek àti ìyàwó tó fẹ́ra wọn, wọ́n ti divorce. So ó sure ni pé Majek ń bọ̀ wá kún padà bọ̀ wá bá mi. Èmi dẹ̀ ni màá di ìyàwó lé Majek. Ṣé ti gbọ́?
But baby, ọkọ tó ti lọ ló ṣe ń juwọ́ sí yẹn náà. Ó lè mọ inú èsìsì, kò yẹ kó máa jóyàn lẹ́ẹ̀mejì, ó get. Ẹ bọ̀bọ̀ tó ti lọ tó ń expect tó máa padà wá yẹn, tó bá lọ wá tó tún gbé another, ìyẹn dẹ̀ lè worse gan kó wound ẹ̀. So jẹ́ ká jẹ́ kí yẹn lọ, kémi àti ẹ bẹ̀rẹ̀ new life, ká move on.
Oho, ẹ̀yin àti Majek jọ ń gbélé ṣe mọ̀ ní kó máa padà tún wá disappoint mi lẹ́ẹ̀kan sí. Kò tiẹ̀ lè yé ẹ̀yin tí yín, ẹ̀yin kọ̀ wá ń tí yín ni. Sagacious, ọjọ́kọ́jọ́ tẹ́ bá tún padà wá bá mi sọ wẹ́wẹ́ yamayama tẹ́ wá bá mi sọ yìí, mo máa yà yín lọ́jọ́ náà o. Mo respect yín ní nǹkan tẹ́ ṣe wá ìtẹ́ wá tẹkọ̀ máa tún lọ bẹ́ẹ̀ ni mo respect yín. Tẹ́ bá tún padà wá, máa yẹ̀yẹ́ yín.
Ṣé rò bí a máa jẹ́ kò ní padà wá bá mi ni? Ẹ wọ ẹ bọ́tà kúrò ní compound wa kẹ́ máa kóra yín lọ. Kí ní gbogbo ọ̀rọ̀ yamayama?
Máa worry, filẹ̀ máa gbọ́. Ṣé o expect pé tá a ṣe wá bá yẹn, tá a yìí bá sọ̀rọ̀ yẹn, kó dẹ̀ gbà bẹ́ẹ̀?
Ẹ bọ nǹkan tó ṣàlàyé fún mi nípa ọmọ yẹn kọ́ ni mo bá.
Ẹ ṣì wá ń bẹ́ àbí? A máa tó wá domi gbóná lé yín lórí.
Má worry, obìnrin ni.
Even approach ẹ̀ ó rí bákan náà.
Calm down, má worry. See, bóyá wà yẹn, tiwa ló máa padà ṣe.
Ẹ ní fẹ́ gbọ́.
Ọmọ, má worry, má worry.
Mo rò bẹ́ẹ̀. Ẹ wẹ́ tó bá ti sọ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Dìlọ, báwo ni case ọ̀rẹ́ wa?
Ṣé bọ̀bọ́ yẹn àti ìyàwó ẹ̀rọ wọn yé mi? Bọ̀bọ́ yìí insist pé òun ò ṣe mọ́. Ìyàwó dẹ̀ rèé, kò tiẹ̀ grant kò honour invitation on court.
No, that is bad.
In fact, I called her and I told her, I said, "Come, kí ni yóò ń ṣe by fire by force?" Do you understand? But nǹkan ẹyọ kan tó kàn ń fọ́nì sí mi ni pé rate táwọn èèyàn fi ń clamor fún divorce, tó fi ń bára wọn fa báwọn ò tiẹ̀ ṣe mọ́ náà, this is just alarming.
Mi lè parọ́ fún ẹ, ó ti pọ̀ jù. Tí máa sọ number of fights tó wà lọ́fíìsì mi, ọkọ máa wá, ìyàwó máa wá. Ah, but kí ló rò pé ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà?
It's crazy. Ilé Akúndé ẹ̀wọ̀n òṣèmọ́ tọ̀hún Adéhùn òṣèmọ́ sórí the same rate tí wọ́n fi ń ṣe wedding náà ni wọ́n fi ń break up.
Ọlọ́run, ó ti pọ̀ jù.
I kept saying it to them. See, a broken relationship is still better than a broken home.
Ọlọ́run, Ọlọ́run. Ẹ kí ló wá rò pàlè ṣe ń sìn?
Ọlọ́mọ kan gbà wọn. Àwọn èmi ọmọ tọ́mọdé kọ̀ tí wọ́n bá wọn fà ọ́. Mi ọmọ just mi ìfẹ́ dá sí, mi ìfẹ́ fi sentiment sí nǹkan bẹ́ẹ̀.
Bọ̀ ìyàwó ni ò gba lẹ́tà lọ́wọ́ rẹ̀.
Àwọn àtọkọ wọn ló máa bára wọn fà sí tó bá dé lẹ́sẹ̀ rẹ̀.
I will love you till the end of life.
Má jẹ́ kó dùn. Ó ti ń dùn mí bí mo ṣe wà. Ó ti ń dùn èmi bí mo ṣe wà.
You'll be mine forever.
Gbogbo ọ̀rọ̀ tá à ń bọ̀ bọ̀ sọ, ìkàkà náà lọ kàn sí. Ọkàn kiri mọ́lẹ̀, ọkàn mọ́lẹ̀, ọyá bí lọ́mọ. Mi ò lọ́mọ.
Ẹ lọ́wọ́ bíi ti báwo? Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n gbé yín jẹ́.
Wọ́n ní mi lọ́mọ. Ẹ dákun gbá mi gbọ́mọ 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 ti gbé mi o.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, báwo lè ṣe ń ṣe báyìí náà? Ẹ̀gbọ́n, ṣe fẹ́ máa disgrace mi ni?
Gbọ́mọ gbọ́mọ ti gbé bàbá, ó ti di gbé bàbá gbé bàbá, gbọ́mọ gbọ́mọ gbé mi.
Ẹ̀gbọ́n, ṣe fẹ́ máa disgrace mi? Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù náà, irú embarrassment wo lélẹ́yìn náà? Ẹ̀gbọ́n mi, ẹ stop gbélé, ẹ embarrass me now. Ṣé ẹ mọ̀ pé public place la wà ni?
Ẹ ń gbà lọ́nkọ́, mo ní kó dúró, ò dúró, ní máa pariwo gbọ́mọ gbọ́mọ sọ ọ̀jà mi lẹ́nu sí.
Ẹ̀gbọ́n, báwo lè ṣe ṣe báyìí? Bọ́ ẹ ṣe báyìí látàárọ̀ náà.
Ó ṣe rá dáadáa. Mo bá sọ̀rọ̀ ò gbọ́, mo bá sọ̀rọ̀ ò gbọ́.
Lọ́wọ́.
Sọ mọ̀ pé nǹkan ti ń ṣe ọ́? Ó mọ̀ pé nǹkan àwọn aráàlú ọmọ bú èmi, àwọn tọ́jọ́ bí wa, wọ́n mọ̀ bú èmi. Sọgbọ́, bọ́ọ̀bà ṣéǹjì, èmi náà ò ní ṣéǹjì.
Ẹ̀gbọ́n, ṣé mo jẹ́ ọmọdé ni? Mo lè fọ́ọ̀tù láti fẹ́ anybody tó bá bù mí náà.
Ọmọdé ni ọ́.
Ẹ̀kọ́ lè máa dictate fún mi. Ẹ jọ, tí bá fẹ́yàwó, ṣé fẹ́ máa fi gbélé ni?
Tọ́ba tó sọ pé sọmọdé ni ọ́, tí n bá ti gbọ́ lójú kò pè mí lọ́mọ àlè. Sáwọn tó bí wa, láwọn tó bí wa tí wọ́n ní Kẹ́mi máa sọ ilẹ̀ tí wọ́n ti kú, ṣé wọ́n ní máa bínú sẹ́mi tọ́rọ̀ rí ọ̀bá níyànjú? Obìnrin sì mú ọ sá lọ fún ọ lé, ṣé kọ̀yẹ́ kọ́ káwá nǹkan ṣe?
Kò sá lọ, kò sá lọ, èmi mo lé kúrò lé torí pé mi fẹ́.
Wọ́n ṣé ń gbà tó ti wá lé kú lé, ṣé bí kọ̀tí Ọlọ́run ni?
Ṣé kò wáyé ká wá nǹkan mi ṣe? Sówó nìkan mo sọ pé mo fẹ́ lọ́dọ̀ rẹ̀, àní mo fẹ́ káyè rẹ̀ nítumọ̀. Sọ gbọ́ gbogbo eléyìí tèmi bọ̀ sọ yìí, sọ fẹ́ mi nísìn pọ̀ ti gbọ́, tó bá ti gbọ́ a lè jọ rìn mọ́.
Ẹ̀gbọ́n mi gbọ́, bẹ́ẹ̀ dẹ̀ ni mi ní gbà, ó ti yẹ yín sìn.
Ọgbọ́n.
Tó bá ti tásìkò láti marry, èmi máa marry.
Ọgbọ́n.
Ẹ bọ́ síbò kẹ́kẹ́ máa lọ.
Kò sí wàhálà.
Ẹ wọ́n mọ́tò, ẹ ọgbẹ́ ọdún, ọgbẹ́ ọdún, ẹgbẹ́ wọ́n ní mọ́tò kẹ́kẹ́ máa lọ. Ẹ wọ́n ní mọ́tò kẹ́kẹ́ máa lọ. Ẹ wọ́n ní mọ́tò, ẹgbọ́n, ẹ disgrace mi, mi like ẹgbọ́n, ẹgbẹ́ alẹ́, ẹgbọ́n, ẹgbọ́n, mi like ẹ, mi like ẹ o, mi like ẹ o, ẹ wọ́n ní mọ́tò kẹ́kẹ́ máa lọ.
Ṣàánú mi ládùúgbò yìí, ó máa gbé mi mọ́nú mi lọ́mọ́sẹ̀.
Ẹgbọ́n, ẹ wọ́n ní mọ́tò, wọ́n sọ fún yín sí, ẹ wọ́n ní mọ́tò, àbí ẹ wọ́n ní gan? Ah, ẹni wọ́n máa disgrace on the public place, ẹni máa wọ́n ṣe wò, ẹ wọ́n bá yín wò, ẹ wọ́n bá yín wò, ẹ wọ́n bá yín wò wá, mi like ẹ o. Ẹgbẹ́ dúró.
Majek, sórí tó bá ríyàn bá èso tọrọ, àwa yìí a máa bẹ̀ èso tọrọ. Ọjọ́ kejì, ó fi ìyàwó ẹ̀ sílẹ̀, ó sá lọ. Ìwọ àti ọ̀nkú ẹ, ẹ wá ń gba ọ̀rọ̀ yìí bí gbọ́ tí ẹ ń léra yín ká express. Ọ̀nkú ẹ ń lé ẹ, ìwọ ń lé ọ̀nkú ẹ, the only man tó kùnú ayé ẹ. Ìtorí ọ̀rọ̀ yìí, ó bá ìyá ìyàwó ẹ jà. Ó bá everybody jà, gbogbo family ló ń bá jà. Kí ló ń gbé inú ẹ? Kí ni problem ẹ?
Ẹ̀yin guys, kí ni nǹkan tó ń ṣe yín gan-an? Kí ló ń ṣe yín náà? Ah, ah. Ṣe bẹ́ẹ̀ mi mo ní life mi. Mo dẹ̀ lẹ́fọ́ntì láti live life mi the way tí n bá fẹ́. Àbí kí ló ń ṣẹlẹ̀ gangan gan? Àbí ṣé kan mi wà ń bẹ̀ ni? Ah, ṣebí wọ́n sọ pé a kì í bá ní tán káfani ní tán ya. Ṣebí ọ̀rẹ́ la jẹ́, à ń ṣe family.
A ti gbọ́ lóòótọ́, a kì í ṣe bí ẹ kó tó fẹ́yàwó àwa bí à ń jẹun, à ń gbádùn. Ó wá fẹ́yàwó tán, ó ṣe wedding, ọjọ́ kejì ó fìyàwó lẹ̀. Adébí àrùn jẹjẹ mọ́, àgbádùn mọ́. Tọ́ba dé gbòòrò, ọ̀yàn máa wá wá ráwọn ọ̀rẹ́ àwọn ló dá gbogbo ilẹ̀ adéṣúdá, àwọn ọ̀dẹ̀ mọ̀ wípé àmọ́ ọkàn.
Well, tó bá lẹ́yìn lẹ́dá lẹ́kọ̀ọ́, kí ló kọ́ mi pẹ̀lú yẹn? It's none of my business, really. We are talking about my wife. Kò kí ṣe ìyàwó yín, ìyàwó mi ni. Ṣebí èmi mo ṣe wedding, ó dẹ̀ dọ́yọ̀ kejì, mo dẹ̀ sọ pé mi ì ṣe mọ́. Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni? Because kò yé mi. Ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ gbogbo náà?
Tójú ò bá tí ojú ń ti àwọn. Ìwọ ló mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọ ọwọ́. Tó wá jẹ́ pé epo ẹ̀gúsí ẹ kò ń ṣe nǹkan tó máa ń jírí mọ́.
Ọmọ òun gbọ́ bá a ṣe wà yìí, a lè tóra jọ́ bẹ̀ jẹ ká kọ́kọ́ gbọ́ ẹ̀gún sí wa o. Torí kí wàá ti àwúwo ẹ̀ ń bára yín jà, èèyàn wa ni, àwa náà lè máa bàjà. So wọ́n tó bá ń ṣẹlẹ̀ gan bẹ́ẹ̀ máa ṣe. And then bó ń ṣe yìí, mi wà comfortable mọ́, mo lè kúrò ibà kí n máa lọ because èmi náà nílé tèmi o. Ọlọ́run ṣàánú ẹni níwọ̀nba, Ọlọ́run dẹ̀ ṣàánú àwa náà.
Ẹ o fẹ́ máa lọ àbí? Ok, o lè máa lọ.
Ọ̀rẹ́ ríra létà jọ.
O lè máa lọ.
Ó lè máa lọ.
Yes.
Ó lè máa lọ.
Yes.
Sorry. Ẹ̀kọ́ tó wà nínú ẹ̀, anybody ò mọ̀. Wà tó já lójú.
Ìwọ náà tẹ̀lé.
Ajá tó ti ń rí ní tó ń jù.
Mo fẹ́ dúró mi tẹ́lẹ̀.
Ìwọ náà tẹ̀lé. Kí ló ń ṣe àwọn guys yìí náà? Ṣé bí mo fẹ́ àwọn ọmọdé pé mi fẹ́ máa bẹ́ẹ̀ olùsọ irú gbogbo wọn, kí ló ń ṣe é gan-an?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Divorce tí máa jẹ́ ìpadà divorce ìyàwó ẹ̀ yìí. Ah, ẹ máa ṣé, mo dúpẹ́ o.
Lóòótọ́, ìyẹn kò ti divorce.
Kódà ó ti file ẹ̀ ní lẹ́tà.
Wow, ó pọ̀.
I'm so happy for, I mean, I'm super excited for you. Torí kò easy. Ah! Ọmọ fún mi ẹ̀ mo dẹ̀ rí bó ṣe ń ṣàníkẹ́. Sórí, orí ló máa bá ọrùn ẹ pẹ́ pẹ́ pẹ́, èkùrọ́ lọ́lábàákú ẹ̀wà. Ìkókó oníyà yín lórúkọ Jésù.
Àmín o, àmín o. Mi ò lè wait láti di ìyàwó lè máa jẹ́. Ó ṣe. Ó máa pè mí ní Mrs. Majek.
Ṣebí mo sọ fún ẹ, mo ní bàbá yẹn ń ṣiṣẹ́, oògùn ẹ̀ ń jẹ́ bíi àti inú gbóná gan ni o. Ìwọ náà wò báyìí, ṣé mi ò dùn? Ṣé gbogbo nǹkan tó fẹ́ ṣé kò padà bọ́ sí bó ṣe fẹ́?
Ṣé o rí lóòótọ́, ìgbà tẹ́lẹ̀ kọ́ introduce bàbá yẹn sí mi, wọ́n kàn ń pé ń bàbá dáadáa wo lélẹ̀. Bọ̀ mo á ní kí n gbọ́ṣẹ́ wò. Ìgbà tí bàbá yẹn parí iṣẹ́, táwọn kọ́ bẹ̀rẹ̀ ni mo kọ́ wò ní pé ọmọ iṣẹ́ bàbá yìí gbóná.
Ṣé wàá rí èmi ló yẹ kó fèsì báyìí?
Wo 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 wo
Kó kọjú sí mi báyìí, kó máa ní, "Ah, ọ̀rẹ́ mi, mo dúpẹ́. Ọ̀rẹ́ mi, o ṣé," kó máa dúpẹ́, kó máa kí mi, kí máa yan báyìí, kó máa yí mi gbà.
Kí ni wo olùgbàlẹ̀ rè? Ẹni tó yẹ kó máa bọ gangan rè. Ẹ no, please wait. Agbẹ́ tí gbogbo rẹ̀ ṣẹlẹ̀. Ṣé èmi kan ní mo ní kẹ́yẹ́ ká gbárùkù tọ̀rẹ́ wa?
Èmi gangan ni mo jíjẹ́.
Iṣẹ́ wo ló ṣe?
Ló ṣiṣẹ́. Ó lóun lòun ṣiṣẹ́.
Ẹ̀tọ́ iṣẹ́ wo lẹ ṣe o?
Ọ̀dà a ti gbọ́. Anyway, wá ṣé ìfẹ́ ò ti kọ́ pọlọ ẹ̀ lọ́wọ́ ẹ̀? Tó o ṣèrántí nǹkan kan mọ́ báyìí mo ṣe ń wọ ẹ̀ yìí. Ok o, bàbá ní kò padà. Wọ́n ní kó tún wá gba iṣẹ́ tó ju iṣẹ́ lọ. Iṣẹ́ tó na iṣẹ́ pa. Iṣẹ́ tó yẹ pé Àti o,
Iṣẹ́ tó gbéṣẹ́ mi. Má ti gbé ṣàbáyé.
Gbogbo nǹkan tá a ti dè kó má balẹ̀ tú. A máa tútù dé dáadáa.
Ọlọ́run wá gbọ́ máa dé pa.
Ọmọ tún lọ. Ọmọ tún lọ.
Tá ó fi inú tọ́ inú ẹ̀dá jìn àwọn fẹ́lẹ́ bòónú.
Ọmọbìnrin.
Bàbá.
Ọ̀rọ̀ ọmọkùnrin tó bá wà máa jẹ́ kì í níbi abáṣẹ́dé lára rẹ̀, wíwò tí mo tún wò ní ìsìn, ó dàbí wípé iṣẹ́ tá a dé òun àtìyàwó rẹ̀ ó ti fẹ́ tú.
Ẹ kò gbọ́dọ̀ tú bàbá, ẹ má jẹ́ kó tú o. Ẹ tètè bá mi wá kàn ṣe sí kó má tú. Bẹ́ẹ̀ ṣe kọ́ ṣe alákọ̀ọ́kọ́ yẹn tínú mi dùn, ẹ ti bá mi ṣe kó tún ju bẹ́ẹ̀ lọ. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi tẹ̀fẹ́ káàrin wọn tiẹ̀ sẹ́tù wá rárá, kó máa dàrú sí i lọ ni. Èmi mo fẹ́ jẹ́ ìyàwó Majek, èmi nìkan iná ni.
Ìpínpín àjẹ́ olúrẹ́sí wàrẹ́sí mi ní ma wọ́ tẹ̀ra ìjìdé, àwọn ni wọ́n ta ìkókò fa adíáfúládì tí sọ́ngbàjámọ̀ ẹranko ládìí ẹ fi ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́ṣẹ̀ òjò tí ládìí bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́ ẹran ládìí fi jẹ. Lẹ́ni eléni nǹkan wọn bẹ̀rẹ̀ sí dàrú.
Kíákíá ni.
Àmọ́ yóò ná ọ lówó tó wá sí eégún rẹ̀, ó sì ti yọ̀rọ̀.
Ẹ èló wálẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ₦50,000 ni.
50,000. Ẹ 50,000 ò ṣòwò tó pọ̀ náà o. Màá kó wá fún yín, àmọ́ bàbá, ibo ni màá ti wá kó fún yín?
Ojú àwò làwo fi gbọ́ bẹ́ẹ̀. Ibi ọtí wá rí mi lọ́ọ́ ti tún wàdé mi.
Bíbá náà ni mo wá nígbà tí mo wá the last time náà o. Mo bí ayé máa ní bí abilé aláwo kan àbí shrine kan tó yẹ kí èèyàn máa pàdé yín. Inú igbó náà mo ti wá pàdé yín nígbà tí mo wá tẹ́lẹ̀.
Inú igbó wọn ti gbégbín, inú igbó lejò gbé, inú igbó làwa wà. Tálágbára bá ti pọ̀jù láàrin ìlú, ìlú ọ̀hún a máa túká ni. Mo ṣaṣẹ́ kan nígbà wọn bá mi díje ńlùú tá a wà, mo sá ọ lọ́sàn-án gángan, òkùnkùn sú, gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ lù náà wọ́n kú. Àtìgbà náà mo ti wò kí má sẹ́mi àwọn èèyàn légbodò, mo fi ń gbénu igbó tágbára bá ti pọ̀ jù.
Bàbá o, ah, Queen, ayé ẹ̀ máa dá.
Àbọ̀ fẹ́ kí n Àbọ̀ fẹ́ kí n pidán fún ọ.
Ẹ má pín idán ẹ̀ mọ́, ẹ lè pidán owó fún mi.
Èlé pidán owó fún ọ kí n bọ́ ọ sọ̀rọ̀, kọ́ ọ bọ́ sòkòtò, kọ́ ọ bọ́ pátá, kọ́ ọ lè mọ bí sẹ́yìn.
Ah, bàbá, ìyẹn mi ò fẹ́. Bàbá, ọjọ́ òní kí n mówó wá.
Ọjọ́ bá ti yọ ọba.
Bàbá, ìdá yìí ọ̀la mo ti kówó dé. Bàbá.
Oṣù Òkùnkùn ṣú.
Tá a bá mọ́wọ́. A má kúrẹ́. Tá a mọ́ sùn. Ìlọrin lọ́kàn.
Oṣù báyé mọ́lẹ́ṣù.
Ó má da fúnirọ́.
Òkùnkùn ṣú. Oṣù o, oṣù biribiri.
Majek, calm down. Because ojú ẹ̀ tí mò ń wò yìí, ah, in fact, ó ní agbára.
Ẹ̀gbọ́n, anything tó bá fẹ́ sọ, ẹ sọ, mò ń gbọ́ yín.
Mo ti ń try láti pe fóònù ẹ, mo ti pe fóònù ẹ severally, o ò dẹ̀ gbé call mi. Tó bá ń ṣe ọ̀rẹ́ ẹ̀ tí mo ní kó bá mi monitor ẹ, tó ń sọ fún mi pé òun ṣe fi ẹ́ lẹ̀ ń bíbà ló jẹ́ kí n lè mọ̀ pé bíbà ló wà. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà.
Ẹ̀gbọ́n, gbogbo calls yín pátápátá ni mo rí. Intentionally, mo mọ̀ọ́mọ̀ máa pick ẹ̀ ni because èmi ti mọ̀ wípé ọ̀rọ̀ ìyàwó mi àná òun lè fẹ́ bá mi sọ.
Really?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ ló ti sáré di ìyàwó àná. Lẹ́nu gbàwo sígbàwo, Majek? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Àbí kò ṣe kò ń ṣe ìyàwó ẹ tó jẹ́ pé ìwọ àti ẹ̀ tí gbé bá fa ìkara wọn máa tẹ̀lé ní even before the wedding, tó yẹ pé even everybody was like, "Ah, irú relationship yìí gan."
Sir, point of correction, sir. Ṣe rí àwọn ọ̀rọ̀ tó máa ń sọ wípé tíbi gbá fà ìkarahun máa ń tẹ̀lé yẹn. Old school nìyẹn. But the scene, ìkarahun ti já, ìkarahun gan ò tẹ̀lé ìgbìmọ̀.
Ó ga o, but ṣó jẹ́ kó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin tí ó yẹ pé plans tí mo ní fún yín gan ó pọ̀. Ok, ṣé ká tiẹ̀ wá wòye pé ok, before wedding ni o, during the wedding gan, ó mọ iye adúgbò owó tí mo ná ṣá. Even plan mi was like pé ok, bẹ́ẹ̀ ṣe parí wedding yìí, ká plan fún wa àtìyàwó ẹ kẹ́kẹ́ lọ ṣe honeymoon yín l'Amẹ́ríkà.
Ṣe rí ẹ̀gbọ́n, gbogbo eléyìí tẹ́ ń sọ yìí ó dùn gan. Ọlọ́run, ìkan tí èmi kò fẹ́ látọ̀dọ̀ ẹni wípé ẹ bá mi sọ fún àbúrò yín wípé kó sign divorce letter tí mo fún.
Really?
Bẹ́ẹ̀ sà.
Divorce letter?
Yes. Ìkan tó jẹ́ mi lógún nìyẹn fún now.
But unfortunately, kò lè gbọ́ yẹn lẹ́nu tèmi because wọn kì í gbọ́ búburú lẹ́nu abọ́rẹ̀ tèmi.
Ẹ̀gbọ́n, ẹ notice kankan lọ́wọ́ mi ni? Ẹ rí pé kọ̀ọ̀kan miss bẹ́ẹ̀ ni?
No, ẹ̀yin ọwọ́ ló kọ sí mi náà. Kí ló ṣe?
Òrùka tẹ́ fi ṣàdúrà fún ọlọ́jọ́ kìíní àná, ẹ rí pé kò sí mẹ́mọ̀?
Ẹ ó lè bọ bóyá ò fẹ́ kó mi bàjẹ́ or something like.
Mo ti yọ dànù.
Why?
Mo ti yọ dànù, ẹ̀gbọ́n.
Ṣó le tó yẹn ni?
Ó le jù yẹn lọ.
Ó dà, mo fọlọ́run bàbẹ̀, má bínú. Whatever tó bá wù kó ṣe láàrin wa àtìyàwó ẹ, má bínú. Forgive her now.
Ẹ̀gbọ́n.
Yeah?
Ẹ̀yin náà ẹ rí pé mood mi ti change.
Oh, yeah.
Ẹ rí pé mo ti rẹ́rìn sí i.
Yeah, I can see that.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí ẹ bá mi sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo ti gbọ́.
Oh, good, good.
Ẹ̀gbọ́n mi, bínú mọ́.
Oh, àdá fún àdá.
Ẹ rí pé mo rẹ́rìn sí
Mo mọ̀ kó lè kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Of course.
Ẹ̀mí náà sọ pé tí bá dé ọ̀dọ̀ ẹ̀, tí bá bá ẹ sọ̀rọ̀, òun láti gbọ́, òun láti gbọ́ ṣe.
But one thing, sir.
Okay.
Ṣe rí kitchen equipment tó wà ní ọ̀dọ̀ mi, tó wà nílé mi?
Okay.
Àbúrò yín ló rà.
Ah, okay.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún kó wá kó.
But mo ṣe ẹ̀bẹ̀ tó ń sìn ní náà, ó dẹ̀ ló ti gbọ́.
Ẹ mo ti gbọ́, mi ì bínú mọ́.
Come on. Ìwọ tó bínú mọ́ sínsìn ló tún ní kó wá kó kitchen equipment.
Ẹ̀gbọ́n, mo ti gbọ́, but mi gbà.
Ah, but why? Ó sọ pé o ti gbọ́ sí, má jẹ́ kó dùn mí. Owó kàtọ́ mi nìyẹn náà. Ó ga o. Well, Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Sẹ́ni kankan tí ó mọ bí tí ó rọ̀ sí o. A ní òjò ṣú dẹ́dẹ́ oṣù oṣù.
Hello? Bẹ́ẹ̀ni.
Òjò ẹ̀sìn kò mọ̀ ṣe rọ̀ lé mi lórí o.
Mo ń gbọ́ ẹ̀. Wọ́wọ́wọ́, ẹ̀yin ò kí wọ́n sáyé ẹ̀ kó má sinmi o. Mi ì lè wá para mi o. Ẹnì kọ́kọ́ lè yọlé ayé lẹ́mìí mi. Má tọ̀fà, mo ti sọ fún Dúpẹ́ gan pé mi ì gbọ́dọ̀ rẹ́sẹ̀ lẹ́nu ọ̀nà mi. Mo dẹ̀ ní kó má pe nọ́mbà mi mọ́. Ẹ ó okay, let me ask you this. Tó bá jẹ́ pé mi ò sí Nàìjíríà nǹkan, kó yẹ pé mi ò tiẹ̀ gbé Nàìjíríà rárá, àbí kí n tẹ̀ má sí nítòsí wọn. Ṣé tó bá ní ṣe wọ́n ṣé kálukú máa yanjú ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ tì ní? Ṣé o rí tó o bá rí sọ fine, tó o bá dẹ̀ rí sọ fine. Ìfẹ́ ọmọ mo sọ fẹ́ gbọ́n wọn pé kí yẹn gan kó má dà ló mọ̀. Ṣó ti gbọ́? Ó dàbọ̀.
Mọ́mì.
Kí ni?
Mo ṣáà ti bẹ̀yìn náà, ẹjọ́ náà. Ọmọ ní ò lè burú títí ká lè fẹ́ kó pa jẹ. Àbúrò mi ṣáà ni. Ẹni kó má wá sọ́dọ̀ yín, ẹni kó má wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi náà. Ibo lẹ fẹ́ kó lọ? Ẹjọ́ mà. Ẹ pẹ́ tí ó máa change for good, ẹjọ́.
Mo rí pé ṣe lẹ́jọ́ fọwọ́sowọ́pọ̀ ẹ̀kẹ́ yọlé ayé lẹ́mìí. Irọ́ ni gbogbo yín pa o. Ó change o. Kò change o. Tèmi ni wípé tó bá tún pe nọ́mbà, tẹ́nibọ́dì bá pè mí lórí ọ̀rọ̀ Dúpẹ́, àfàmọ̀ tí mi bá ní ṣépè fún onítọ̀hún, kódà má lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n yín. O ti gbọ́? Ṣé oṣù ńlá bọ̀ lọ́kọ̀ jẹ́ kí wa mọ́tò mi fúnra mi.
Màrèyé òye ò dákun kó mi yọ.
Hey guys, èmi náà mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé birthday mi máa tó délẹ̀.
Sure.
Ṣe rí birthday mi ọdún yìí, mo fẹ́ fi sọ orí nǹkan ni.
Bí adé bẹ́ẹ̀ náà.
Má jẹ́ kí yín ó sí news. Everybody ló mọ̀ pé tí ó bá ti kẹ́ nìkan báyìí, ó máa ṣe gángan ní ṣá. So.
Wo ọ̀rẹ́ mi, first of all, in advance to you, sórí bẹ́ẹ̀dì ilé yẹn, àwọn tí màá ṣí wọlé all the way from the island, pupa ní o, funfun ní o, ọ̀rọ̀bọ̀ ní o, lẹ̀pa ní o, daddy, bros, I got you, kò sí wàhálà tọ̀.
Ṣé o ti rí nípa ti ọmọ ẹ ṣọmọ wọlé, ẹ ṣọmọ wọlé, kò kàn mí.
Confirm.
Ó ti yẹn sìn. Ṣe rí eléyìí tó kàn mí, òun ni wípé ó ní level kan tí mi ti jà ẹ́ sí, tí mi ti sọ fún yín.
Oya, já wa náà, já wa.
Máa jẹ́ kẹ́ mọ̀ ọ́ sí.
Oya náà.
Ọjọ́ birthday mi gangan gangan, ọjọ́ yẹn ni mo fẹ́ propose sí ìyàwó tuntun tí mo fẹ́ fẹ́.
Máa jẹ́ kí ló sọ?
Mo fẹ́ fẹ́yàwó mi.
Ẹ̀yin náà dẹ̀ wò, ẹ̀dẹ̀ ń wò bí ọdẹ. Majek, wáyé tó ń ṣe báyìí náà, Dúpẹ́ ńkọ́? Sí, aráalé ẹni ló máa ń mọ̀ sáàmùdí o. Wòlé lára tá máa pè náà.
Ọmọ ọlọ́mọ tó ṣe fílẹ̀ tó yẹ pé kò tí get ara ẹ̀, tó ti fún ní ring for a very long time, tó ṣì ń ronú, wọ́n á ní ìsinsìn ló tún fẹ́ propose another lady. Ṣé kò ní gbọ́ ni? Ṣé fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ ni? Bọ́bọ́ yìí máa rọra, má yẹ kóbìnrin lọ mú ẹ sọ́wọ́ o. Wọ́n ń ṣe obìnrin báyìí.
Ẹ ọ̀rẹ́, sórí ní point yìí, fi Majek sílẹ̀. Ọ̀rọ̀ yìí àmọ́ ìgbé gbogbo ala ti bàjá bá ti settle ẹ̀ náà. Wáyà tó ṣe ń padà sẹ́yìn ọ̀rọ̀ tá ti settle, tó bá ti dọ̀rọ̀ gẹ̀ yìí ló máa ń take it personal. Só ní nǹkan mi bẹ́ẹ̀ ni. Wá ọ̀rẹ́, jẹ́ kí n sọ ọ̀gẹ́ fún ẹ, ìwọ̀nba ní ta pẹ́pẹ́ ń gbèjẹ yìí mọ́, tó bá dénú omi gbóná ó máa give up. Kí ló ṣẹlẹ̀ gan?
Àwọn guys yìí máa tiẹ̀ wọnú gbó. Mo ń sọ tèmi fún ẹ̀sìn o lórí ẹ̀ bọ̀bọ̀ yìí.
Wọ ọ̀rẹ́, ṣé venue yẹn same place ni àbí báwo?
Àbí.
Can you imagine?
Same venue kọ́. Ibi tí màá ti ṣe lọ́tẹ̀ yìí, ó máa lágbára gan. Tó bá wù mí o, mo lè ṣe lórí omi. Kódà mo lè ṣe nínú private jet. Ẹni ọ̀bọ bá ṣe jẹ́, máa jẹ́ kẹ́ mọ̀.
Ó máa jẹ́ anywhere tó bá ń gbé wa lọ. Máa tẹ̀lé.
Wàhálà tí ní ẹ̀yà wọ́n láti sọ tèmi.
Ẹ lẹ́ ah, àná mi.
Ah, àná mi.
Àná mi.
Ah, ẹ rà sá.
Ẹlẹ́, ẹlẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta ni.
Àwọn family nǹkan?
Family ọ̀dà.
Ṣé ó sì?
Ó ti sí tipẹ́tipẹ́. Ẹ̀yin lẹ́ ń da family rú báyìí.
Lọ́nà wo?
Ah, ńgbà tí Ọlọ́run ti so wá papọ̀ ní àtidẹ́bí. Bó bẹ́ẹ̀ bí ṣe wà ń lọ yìí kódà látọwọ́ yín. Kó yẹ kó rí báyìí.
Èmi?
Àbí ẹ́.
Kí ni mo ṣe?
Ọ̀dà, ṣé béèyàn bá náwó lórí nǹkan kò yẹ kó jèrè rẹ̀ ni? Anáwó anára gbogbo ń tọ́ yẹ lẹ́tọ̀ọ́ la ṣe pátápátá. Bẹ́ẹ̀ mi ti wà yìí, owó tí mo ná ń jọ̀gbé ìyàwó mo lọ yá ni o. Kójú mọ̀ bá tì mí nítorí àwọn aráàlẹ̀, àwọn tó ṣẹ̀ wálẹ̀, àwọn ti kú, èmi nìkan ló kù. Ṣé kó lu ẹ̀ dàbí ẹnìkan tí ò wúlò kí wọ́n máa pè mí ní bàbá kó sì jógì bàbá ni mí? Ṣé kí n wá jẹ́ bàbá tí ò wúlò ni? Lẹ́ẹ̀ṣẹ̀ tùgò tí ò sí ní ayé mọ́.
Okay.
Ọ̀dà, mo wá lọ yáwó pé kémi náà ṣe bí bàbá àti ìyàwó tán, ìyàwó dà, ẹ sì mú sọ́dọ̀. Sóyè kó rí bẹ́ẹ̀.
Ìyàwó èwo?
Ẹ wò mi tọrọ dé, ẹ sábẹ́ mi pé Dúpẹ́ jáde.
Dúpẹ́ wo?
Iye ọmọ yín.
Níbo? Nínú ilé bó ṣe nínú ilé bí?
Ẹ ní o, tásọ bá ti yá yakuya, ìhànkùnrin ẹ pè jáde fún mi.
Ok, ọ̀rọ̀ yín ṣe ń yé mi ni, àìtètè mólè yín, olè yín fẹ́ máa mólóko àbí? Lórí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ ń pa èyí ń sìn tẹ́yìn ń bínú lé lórí, èmi ló yẹ kí n máa bínú because mo wá máa jẹ́ kìlọ̀, mo pè é pè é pè kò gbágó mi. Mo ń láti ní kó máa bá mi ṣọ́ láti mọ ibi tó wà kó tó di pé mo lọ bá ní bàbí tó wà.
Kò lè gbágo, tó bá ti gbágo ọyọ máa lè nu. Torí ó yẹ kó bínú. Ah, kéèyàn náwó kó wọ́ ọmọ yọ. Débi pé mo wá sí ìyàwó àwa ní rere. Bẹ́ẹ̀ bá ara jẹ́ ajá òbí mọ́, àwa fowó robìn obìn òbí mọ́, ó wá sá lọ. Ó wá gbé kinní sá lọ.
Ok, ibo ló sá lọ?
Ọ̀dọ̀ yín ló sá lọ.
Kò sábà sọ́dọ̀ tèmi because èmi gan fún ara mi wá Dúpẹ́ títí mi ò rí. Later ni mo ṣẹ̀ ń gbọ́ pé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan ló wà níbì kan. Mo pòun náà kò gbágó. A nígbà tí mo gbọ́rọ̀ ni mo fi ń wá má jẹ́ kó dùn mí káàkiri.
Dúpẹ́ ò sí lọ́dọ̀ yín.
Kò sí lọ́dọ̀ tèmi o.
Ẹ dáhùn, kí ni ń ṣe Dúpẹ́? Ṣé Dúpẹ́ tó lọ ilé ọkọ kò mọ̀ pé wọ́n máa fi nǹkan ṣe wọ́n?
Wá.
Ẹ dákun, ṣé kìíní lọ sá fún?
Ìyẹn ò yé mi o.
Ẹ wo bí mo ti wà yìí, mo ti ń bínú báyìí. Gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tó bá wà, àárọ̀ mọ̀ pa wọn ni.
Ah, ok.
Ẹ má ṣe yọ̀nù.
Ọ̀rọ̀ Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ má fọ Ọlọ́run sí. Èṣù ní kẹ́ sọ pé yóò wà pẹ̀lú mi, kò sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ mọ́. Torí mo èèyàn ń bínú ẹ lọ́lọ́run wà pẹ̀lú ẹ.
Ok, ẹ má bínú.
Sọ́lọ́ mọ́ wà pẹ̀lú ẹ tí bá
Ẹ má bínú, ẹ má bínú, èmi fẹ́ jáde náà lẹ dé.
Ọ̀dà ẹ̀ jáde mọ́.
Ṣó lè ṣó lè tó yẹn ni?
Ẹ fẹ́ mọ̀, ẹ fẹ́ Ẹ fẹ́ rí wèrè. Ṣé owó tèmi náà ẹ kà á ni? Owó tí mo ná tó bá jẹ́ ìkókó mo fi ṣe màá ti rere oko. Àfẹ́yàwó àrèrè yàwó.
So èló lẹ ná tó tó nǹkan tèmi ná?
Lẹ́fi ní kọ́ sá lọ.
Èló lẹ ná tó tó nǹkan tèmi ná?
Lẹ́fi ní káàbùrò yìí sá lọ.
Àìtètè mú yín, mo wá sọ́dọ̀ àbúrò yín, àbúrò yín disgrace mi, ẹ̀yin náà tún wá sílé mi, ẹ wá ń pariwo.
Kọjọ́ máa lé ní. Èmi kan máa disgrace yín bàjẹ́.
Máa jọ yín lójú. Ní nǹkan tí máa ṣe fún yín, màá fi irú èèyàn tí mo jẹ́, màá fi wọ̀nyí. Ó yé yín, irú èèyàn tí mo jẹ́, màá fi wọ̀nyí.
Ẹ ń kọ̀.
Yeah, irú èèyàn tí mo jẹ́ sẹ̀, àní màá fi wọ̀nyí.
A lè máa sọ̀rọ̀ ká máa lẹ́ẹ̀fì rẹ̀ èèyàn tẹ́ jẹ́ hàn yàn.
Oh, okay.
Sọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́ lélẹ̀.
Okay. Okay.
Àfi kórí ẹni ó kó ní ọ. Ta ó fi inú tọ́ inú ẹ̀dá
Ìyá mi. Ẹ ti dé pẹ́. Ẹ má bínú torí náà mo fi sílẹ̀kùnlẹ̀ ní òjé ntí o. Ẹ wò, obìnrin kan lọ́rẹ́ǹtì bọ́sùkọ̀tà ló fẹ́ pa wá sádùúgbò. Yóò kàn mọ́ káwọn oríṣiríṣi wa ògógóró ní ta.
Ìyẹn ni àwọn ará àdúgbò wa lọ ṣèpàdé lórí rẹ̀. Ibẹ̀ mo ní sáré lọ. Mo ti mọ̀ pọ́ ń bọ̀ lójú ń sílẹ̀kùnlẹ̀. Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Ìyá mi, ẹ dákun, ẹ má bínú. Lọ́dà ṣé bò ní ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ wọlé àbí bò ní?
Kò nídìí, ẹ má bọ̀ daddy, ẹ jẹ́ ká sọ̀rọ̀ wa báyìí, ẹ má bọ̀ báyìí, ẹ má bọ̀ báyìí.
Ọ̀rọ̀ onílé, ibi ọ̀rọ̀ bá ti bá ní náà là sọ. Ẹ̀yin, inú mi dùn pé ẹ tẹ̀lé wa. Mo ti ń bá a sọ ọ̀rọ̀ kan, ó ti ń tójọ́ mẹ́ta. Ọ̀rọ̀ òun kò sì yá sí. Ṣé ẹ̀rọ ọmọ tèmi? Ó ọ̀dásùn dáǹdé olórí burúkú èkejì ara rẹ̀. Ìmọ̀ tó fẹ́ fira rẹ̀ jọ nílé ìmọ̀ ń tọ̀hún. Máa jẹ́ kí bóbìnrin bá kọ ni obìnrin là á fẹ́. Ọmọ mi ọ̀gbà o. Tèmi ọ̀bá wa ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ fẹ́yàwó yìí, àwọn tó ṣẹ̀ wálé ọmọ bú mi. Mo wá bá wọn sọ̀rọ̀ kó dákun. Kí sẹ́ni tí fìyà jòbí. Mo fẹ́ kó fẹ́ ọmọ mi. Màjẹ́kì kó fẹ́.
Ẹ ṣì wà lórí ọ̀rọ̀ yìí náà. Kémi wá lọ fẹ́ ọmọ yín Majek táwọn ìyàwó ń fi sílẹ̀ lọ. Ṣé ti gbàgbé pé ìgbéyàwó wọn tó dàrú yìí mo wà ń bẹ̀?
Mo mọ̀.
Mo wà ní rẹ́gísírì, mo tẹ̀lé wọn lọ o.
Mo mọ̀ ṣé bí wọ́n lọ hàṣà náà.
Bàbá, tẹ́ ẹ ti lè dá mọ̀ pé ó wá àṣà náà. Omi ìpẹ́ mọ́ dáadáa lọ́jọ́ yẹn ni.
Mo mọ̀ dáadáa. Ṣé ẹ rọ́jọ́ ìgbéyàwó nǹkan mo ti rí i pé èèyàn lélẹ̀. Gbogbo àwọn kan tó fẹ́ bá a jà, ó tún fohùn rẹ̀ lẹ̀, ó tún fi bá wọn sọ pé ẹ ní sùúrù. Ohun téèyàn fẹ́ lára obìnrin nu. Kí léèyàn fi gúngún obìnrin ṣe? Ju kọ́ pọnmọ kẹsẹ̀ rẹ̀ ọmọ ti kan rẹ̀ lọ. Béèyàn fẹ́ rárá, bó bá ti lè pọnmọ tẹ́sí ọmọ kan lẹ̀, ó ti parí. Ṣé gbọ́? Ṣé rí bó ti wà ní ìsìn tó fà kàn bá mi ṣe, kó sábà mi fẹ́, ń fẹ́ kó rìnrìn kùnrin. Wọ́n fẹ́ yàwó fẹ́mi náà níbẹ̀ tí wọ́n fẹ́ yà súlẹ̀ fún mi ni. Nǹkan kò ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ fún mi. Ṣé bó ti wà yìí, ńgbà tá a bẹ̀rẹ̀ ní ọmọ dùn. Tó bá di pé wọ́n ti bímọ fúnra wọn nísìn, ó ti di kí wọ́n máa pẹ́ ọpẹ́lọpẹ́ ẹ bàbá kéke. Èké mi náà máa wọlé jẹun.
Ẹ má wàá bínú sá o. Ṣe rí lórí ọ̀rọ̀ eléyìí tó wà nílẹ̀ yìí, èmi ò ní lè ṣe o, mo máa ṣe ẹ̀yin.
Má ṣe mí.
Ah, ẹ má bínú, mi ò ní lè ṣe, ẹ má bínú.
Ẹ wá wá ìwọ máa lọ wá. Ẹ dákun, ṣébi tí ń ṣe yìí dáa? Sólóṣó yìí náà lọ fẹ́ máa ṣe lọ náà ni.
Lóun ò lè fọmọ yín.
Irú ọ̀dà ẹ wò bí ṣe rí orí tí ó bá ṣubú ní ìjà láàárín òye. Ọlọ́run ló nǹkan ni ó jẹ́ ìyàwó ọmọ mi nù bó lọ́dọ̀ tí.
Èmi ló tún wá kàn.
Ẹ̀yin lọ́kàn nígbà tó ń ti lè lulẹ̀ torí bó ti lọ ó ti lulẹ̀ ẹ̀yin ni kíní ọ̀nkan kan pé fún yín lókù. Ẹ kí mọ ọmọ mi kọ́ mọ̀ mọ̀ rìn rádaràda káàkiri kí nǹkan pé kọ́ wá ká sì ríra ká yanjú ọ̀rọ̀ bó ti wà nísìnyí ẹ̀yin méjèèjì ìrọ̀lẹ́ ẹjọ́ jẹ́. Ṣé gbọ́? Ẹ̀yin kan wò bíi pé ojú yín gbó kò gbó. Ṣé gbọ́? Ojú ẹ̀yin lẹ́yìn wo bẹ́ẹ̀ ojú lè gbó ṣé ti bí ti gbó ibẹ̀ náà lèèyàn sì fẹ́ fi bímọ kọ́lọ́n já bímọ rẹ̀. Ẹ wo bí ṣe rí n tí ń ṣe ni pé èmi ò pè má jẹ́ kí kọ́ máa bọ̀ nísìn ń gbọ́n tí lè lulẹ̀ o ẹ̀yin lọ́kàn ẹ máa bọ̀ lọ́dọ̀.
Ẹ wo bàbá ẹ tún nílẹ̀.
Èké ní lulẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà ti lulẹ̀ ta ló wá kàn báyìí? Kí a máa jẹ́ kí máa ya gbólóṣù ẹ̀kí ló kù.
Queen ló ń pè mí, ṣé o mọ̀ pé mo wà ní site ni? Hello Queen.
Alpha Julius, báwo ni?
Fálékè lorúkọ mi, èwo ni Julius ò ń pariwo?
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀ wo ní Fálékè lórúkọ àwa kọ́ la fún ẹ lórúkọ ni òní pé Fálékè.
Kí ló ṣẹlẹ̀?
Alpha jàre nǹkan tájọ sọ àrírì tán àgbọ̀ kankan mọ̀.
Èwo ni pé alpha ìrírí tán o, ṣówó yín pé ni balance mi ń kọ́, ṣé send balance mi ni?
Ah, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yín? Balance bíi ti báwo ṣáà ti fún ẹ lówó ní orí 10K ni.
10K yẹn kọ́ la fi ra materials kan ta fẹ́ lò ní.
Báyìí tó ṣe máa.
Ọ̀gbẹ́ni wa ń bí o ìpínkún àjẹwà sànmìmì oògùn ọbẹ̀ kẹ́ wọ́n fi pọmọ lọ́mọ jẹ kẹ̀yìn wọ́n fi dómi ọbẹ̀ ńláwẹ́ wọ́n ti pé ńláwẹ́ wọ́n ti pé ọ̀pọ̀tọ́ ọlọ́mọ ọ̀pọ̀tọ́ ọlọ́mọ ọ̀pọ̀tọ́ ọlọ́mọ.
O fẹ́ máa pọ̀fọ̀. Àbí kò yé mi, àwọn akọ́lá fún ẹ ní dialogue ní àwọn akọ́lá kọ́ ẹ lọ́fọ̀ ni kí ló fẹ́ máa kí.
Ìwọ ló kọfọ fún mi, ó ṣe ṣe fún ààrẹ ńgbà ọmọ pé ó fẹ́ kọfọ ńgbà ó ṣe ṣe fún ààrẹ ṣó easy ni.
Ọ̀rọ̀ ṣíwọ́ ló ń sọ, ọ̀rọ̀ ṣíwọ́ ló ń sọ, ṣáà ní kọ̀tàjọ agree ni. Ok, nígbà tó sọ pé o fẹ́ lọ ṣe dúdú. A send owó sí, àbá send owó sí ẹ. Ẹ lọ ọ̀rọ̀ pé mi mẹ́rin tó ń ọṣẹ dúdú, ọṣẹ dúdú táwọn lẹ́kùnlé ń ta àwọn tó ń ta àwọn olóògbé gbòòrò ṣí èrè.
Ṣó mọ̀ pẹ́ṣẹ́ tí wọ́n sìn ni? Ó ṣe tí wọ́n sìn lọ sí ìsọ̀ àwọn lẹ́kùn lẹ́jà kó mọ iye tó ń tọ́ṣẹ́.
Èmi máa babaláwo tó rí ìlú máa gbé reality wọ eré là ń ṣe tẹ́lẹ̀. Ìwọ try tí ìbá ní lọlé torí tiẹ̀ tó bá sùn tó bá jí kó máa tó ṣe kó máa tó ṣe.
Ó fẹ́ lọlé fún mi. Ó jẹ́ pé ó fẹ́ gba ilé yín ya wèrè ni ẹ. Mo sọ pé kó má gbalé lọ fún mi, gbalé lọ kó lè mọ̀ pé èmi náà láwọn èèyàn lẹ́yìn, èmi náà máa clear lónìí, ó máa ká lójú ẹ.
Ìwọ try ẹ̀, Try ẹ̀, á bá mi rojọ́ torí ọ̀yẹ́ wá gbúrò tó bá sùn tó bá jí kó mẹ́ni tó bá ń jẹ má kó kúrò lórí fóònù mi. Nonsense.
Àánú ẹ̀ ṣe mí, ẹnu egungun èwo bẹ̀tà tó bá máa ready pẹ̀lú ẹ̀.
Ṣé gbẹnu lọ, àní fíìmù òdùn òde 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 òun tẹnu mọ́. Ṣé irú fíìmù tó yẹ kó máa wo àwọn fíìmù gidi tó ṣe kínní?
Ó dùn bí babaláwo fíìmù.
Àgbọ̀ ni wọ́n wọlé.
Ẹ jọ, kí lẹ̀ ń sọ tẹ́ ń dárúkọ babaláwo ọṣẹ?
Ìwọ náà ṣe máa ń ṣe báyìí. Ah, ah, irú ọ̀rọ̀ wo ló sọ? Ṣé o gbọ́ pa àwọn fíìmù?
Mo fẹ́ sọ, mo fẹ́
Àwọn á gbé ọ̀rọ̀ fíìmù ni. Mo dẹ̀ ti sọ àwọn fíìmù babaláwo yẹn ò kí ń dùn. Jákè máa wo àwọn fíìmù gidi, wọ́n máa wo àwọn old school fíìmù. Bọ̀ fíìmù yẹn dùn ṣáá, kì í ṣe pé kì í ṣe kò rí dùn náà bẹ́ẹ̀ bọ̀.
Ó kúrò ní dídùn ṣúgà wà.
Ó kàn wá somehow, suspense yẹn ó wà.
Africa Magic Yorùbá.
Yeah, of course, wọ́n máa ń ṣe, wọ́n tún lè ṣe ẹ̀gan next week. Tó bá miss ẹ̀.
Bàbí tá tó mú ọṣẹ tó ju ọṣẹ tó báyìí. Ẹ àbíjà ó kọ̀ mú ọṣẹ yẹn. Ó kọ̀ di ọṣẹ dúdú.
Fíìmù yẹn mi ò rí rí láyé mi, so interesting. Òsọmọrọ ọṣẹ dúdú, ọṣẹ dúdú, ọṣẹ dúdú. Mi wá wò dà, but I think it's because àwọn site tó bá jọ mọ́ nǹkan dúdú dúdú yẹn, òun ló máa ń ṣe. Òun náà láti ṣe tán, mo sọ kó má máa wo àwọn fíìmù yẹn mọ́, kó máa wo fíìmù gidi next week. Má bínú, fóònù mi. Ó yá, já lọ, wàhálà ìwọ náà pọ̀, má bínú. Wọ́n wọlé pọ̀, máa já lọ. Ìwọ ló wọlé láti wọ́n máa kọ́kọ́ jáde.
Èmi ní kọ́kọ́ jáde.
Kọ́kọ́.
No problem, ẹ bá mi.
Ah.
Báyé ṣe rí nìyẹn. Ká máa ṣe kò.
Àwọn blocks yẹn, ṣé o ti ka gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ni sà, méjì ká tẹ́lẹ̀, bọ́ọ̀kù méjì.
So kí ló wá ṣẹlẹ̀ sí méjì?
Àdúrà ni mo
Ọ̀gá, ó fọ́ ni sà.
Ó fọ́? Ó ti fọ́. So owó iṣẹ́ ló fọ́ lé ní ẹ o.
Ah, ok.
Kí ló ń pa ẹlẹ́yìn? Ṣé mo ń kọ́ máa rẹ́rìn ni?
Ah, mi ò ń sà.
Ṣé báwo ló ṣe ṣe?
Ah, ok, jọ.
Ó yẹ máa lọ, màá bẹ̀. Máa lọ bẹ̀ẹ́, máa lọ bẹ̀ẹ́ náà, kọ́kọ́ máa lọ náà, kọ́kọ́ máa lọ. Máa lọ, mo ti gbọ́ owó iṣẹ́ kan lọ, máa lọ.
Ọ̀gá ẹ jọ̀ọ́.
Jẹ́ máa nìṣó ń bẹ̀.
Ó yẹ kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan.
Dúpẹ́.
Tọ́rápọ̀ aláǹgbá ló dákun délẹ̀.
Mo kúkú mọ̀. In fact, mo send a message.
Okay.
But his response to me, oh, terrible gan. I sent him message on social media. Níṣẹ́ ni Majek call his. Ibi tí everybody ti máa rí.
Kí ni o expect? Mo ti sọ fún ẹ, Majek ó fẹ́ propose sí obìnrin mi tó fẹ́ fẹ́ lé nìyí. Kò rí tí ẹ rò mọ́ náà.
Majek fẹ́ propose sóbìnrin mi.
Èmi gan yẹ kí n ti wà ń bẹ̀, yẹ ká jọ máa ṣe preparation yẹn ni, but torí nǹkan tí mo fi wá sọ fún ẹ ni mo ṣe wá. Tí má ti kúrò mi, mo fẹ́ lọ change kí n máa lọ bẹ́ẹ̀ ni.
When I'm still married to him.
Ah, kí ló ń ṣe ẹ náà? Ṣé Majek ó sì ń fẹ́ ẹ ni?
Ah, my divorce.
Ẹ ṣé ẹ fẹ́ máa dúró dè ní Majek tí ò rí tí ẹ rò mọ́, tí ò fẹ́ mọ́, tó fẹ́ fẹ́ obìnrin mi lé nìyí.
Well, ẹ fẹ̀kàn tẹ́lẹ̀ gan-an, ṣe mọ̀ pé àtìgbà tẹ́ ti sọ fèmí. Oh, èmi máa ti yọ ring dànù. Èmi gan wà interested.
Wo òrùka ẹ kékeré ni, mò ń lọ Dubai láìpẹ́, tí n bá ti ń bọ̀ máa bẹ́ẹ̀ ra eléyìí tó fresh ju ẹ lọ máa bẹ́ẹ̀ ra. Tí o gbàgbé òrùka, torí ìfẹ́ tí mi ní sẹ́nu yé ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe, kò yẹ kí n máa ṣe ọ̀nì norms.
Àmọ́ ṣá o, tí Majek kò bá fi mí ṣèyàwó, kò lè rí obìnrin nífẹ̀ẹ́ láyé yìí, torí mi ò ní gbà.
Orí ẹ ṣe ń pè é sínsìn ni, ibi tí mò ń lọ wọn gan ló wá dé ẹ. Mo nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Mo máa text address ibẹ̀ yẹn sí ẹ lórí fóònù. Tó bá ti ń bọ̀, jọ wá pẹ̀lú àwọn ọkùnrin tó yẹn pé wọ́n ní get, wọ́n tó bí 10. Wọ́n dẹ̀ kó pòǹpò dání.
Ṣé ló máa pọ̀ bẹ́ẹ̀?
Ah, ló máa pọ̀. Most of àwọn ọ̀rẹ́ wa náà tó wọ́n ní làákàyè tó ń support gbogbo wa burúkú tó ń wù yẹ, wọ́n á máa invite àwọn èèyàn láti island kí wọ́n á celebrate gbogbo nǹkan tó fẹ́ ṣe. So káwọn guys dání tó máa nà wọ́n bí wèrè, gbogbo kéèkì tó fẹ́ gé yẹ, gbogbo òrùka tó fẹ́ fi sí lọ́wọ́ yẹ, wọ́n fọ́ gbogbo ẹ̀ dànù. Bọ̀ wọ́n á ṣe nǹkan kan fún mi o. Sọ pé oore ni mò ń ṣe fún ẹ báyìí. Táwọn guys yẹn bá ti dé, tó bá ti nà gbogbo wọn, fi picture mi hàn wọ́n kẹ́ tó dé bẹ́ẹ̀ yẹ o. Wọ́n má fọwọ́ kàn mí o. Tó bá yà ti nà wọ́n báyìí, kán yọ̀ mí sẹ́yìn.
Òótọ́ ni.
Ẹ jọ jọ nítorí Ọlọ́run. Gbogbo ẹ kán nà wọ́n pa, gbogbo kéèkì yẹn kán fọ́ gbogbo ẹ̀.
Majek.
Ah, rubbish nǹkan tó ṣe fún ẹ náà. Ìwọ ọmọ tó fine báyìí, ọmọ tó fẹ́ propose gan àti ìrì àmọ̀ bóyá ọmọ tó máa fine tó ẹ gan ni. Ó dẹ̀ sure fún mi pé kò lè ever fine tó ẹ. What?
Má máa pe Màjẹ́kẹ́ bó ṣe ń pe Màjẹ́kẹ́ gan-an mi nínú ọkùnrin ń wùwà bó ṣe ń wùwà ẹ̀ náà.
Tí ó mọ bí tí ó rọ̀ sí.
Máa pè ẹ́, so time tó máa débẹ̀, gbogbo bá ṣe máa ṣe time yẹn, máa yẹ kó máa mọ̀. Tẹ́ bá ti dé ta náà, time tó máa wọlé.
A ní òjò ṣú dẹ́dẹ́ oṣù oṣù. Òjò ẹ̀sìn kò mọ̀ ṣe rọ̀ lémi.
Ẹ̀gbọ́n màámi. Ta ni ìyálà ìyá ẹni tó ní òun fẹ́ fún yín níjọ́ yìí náà? Níbi táwọn adé ṣì wà tá a ṣì wà láyé, ṣé kú fẹ́ pa ni? Ẹ̀gbọ́n màámi, kò sí issue. Ṣé bọ́ ṣe wà ẹ́, wọ́n ti ní problem, gbogbo family wọn pátápátá àti igbá ilé wọn àtàwọn ilé wọn ajé.
Ẹ má worry, a tó débi tá à ń lọ sí. Àmọ́ ẹjọ́, tá a bá ti débẹ̀, instruction tí mo bá ti fún yín ni kẹ́ mú lò ó. Ẹni tí mo bá nawọ́ sí pé kẹ́ nà, òun ní kẹ́ nà o. Ẹni tí mi ò bá fún yín ní instruction pé kẹ́ fọ, ẹ má fọwọ́ kan o. Torí mò ń gbéjà lọ síbi tí mò ń lọ yìí ni o.
Màámi, ẹ fọkàn ara yín balẹ̀. Èèyàn tí wà lẹ́yìn, èèyàn kan kò lè wá ń ta bẹ́ẹ̀ yẹn kó ní pò ń fẹ́ ṣíìtì yẹn ni àwọn kò possible. A máa ṣe wèrè fún ẹ̀gbọ́n ẹ̀, a máa nà, a máa nà bàbá ẹ̀, a máa nà ìyá, a máa gún ọ yamayama. Ẹ má worry.
Ẹ ṣe gan-an, torí ẹ̀ náà mo kú ṣe wá pé wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú ni, ẹ́ wọ́n fẹ́ cheat mi ni.
Àní wọ́n bẹ ní sẹ́ wọ́n máa mọ̀ ọ́.
Àwọn náà wọ́n máa mọ̀ pé léèyàn, wọ́n máa dáyàn mà wá wà ń bẹ̀ fún yín. Ẹ má worry.
Mo trust yín, mo ṣe wá gbé yín o. Ẹ má bà mí lójú jẹ́ tá a bá dọ̀hùn.
Kì í ṣèlú ìṣá o, ajé bóyá tá a bá tún débò mi.
Kò sọmọ náà ṣọ́ bẹ́ẹ̀ ni ṣọ́ mọ̀ ọmọ ni, ẹ má worry.
Yídán, Majek, congratulations. Congratulations, I'm happy for you.
Congratulations, bro.
Ọ̀kẹ́ mo sọ fún yín pé bẹ́ẹ̀ ni tí máa ṣe lọ́tẹ̀ yìí. Ẹ rí i pé ó.
Èmi náà jẹ́ ti Majek mi mọ̀ pé nǹkan tó fẹ́ kó sí ilé yìí. Nígbà aṣọ tó fi ṣe wedding, èmi náà ní irú ẹ̀. Àjẹ́ kí n lọ change.
Àánú àdúró fẹ́ lọ change.
Àkájọ ní àǹkó náà normal normal.
Wà Majek, ibi tó gbàjọ èmi lójú ni o, ó gbà yín kulé, ó fi ṣọ́ọ̀kù wa báyìí, ó fi jẹ́ ní double portion. Ibi tó gbé wa wáyìí, I expect it.
Ẹ expect it.
No, no, no.
Ẹ má worry, ẹ má expect unexpected. Láìpẹ́ yìí.
Kí lẹ tún expect?
Wo wo, I need to expect anything more o. Nǹkan tó kù ní sí ni pé ká gé cake, àwọn ọmọ tí ń bọ̀ wá tó dé báyìí sí the next 10-15 minutes.
Ọmọ yìí náà ni. Kí lẹ tún expect? Ṣé ẹ rí ex Majek ní bíbá yìí? Ẹ tún béèrè pé ta ló fẹ́ propose sí, òun náà ló fẹ́ gba ring náà.
No na ex bá wo rárá o.
Tí ring bá dọ́wọ́ ẹ̀ tán sí wàá mọ̀. Ṣé o máa tún invite ex ẹ̀ wá sí ibi tó fẹ́ propose yìí?
Èmi bá wo rárá o.
Rárá bí báwo?
Owó ẹ tó jáde.
Ok, kí ló ń ṣe ń bì?
Tí mo ṣe wà ń bì báyìí, wọ́n má worry.
Tó bá fún ring náà máa tó.
Ẹ máa wò náà.
Ìyá.
Èmi nínú mi dùn jù lẹ́nu.
Ah! Ẹ̀yin guys, surprise tí mo sọ fún yín pé mo ní fún yín lélẹ̀. Oh, ó shock yín àbí? Dásọ́lá dà?
Wọ́n náà wọ́n ń bọ̀ lọ́nà.
Ó ló ń bọ̀ lọ́nà yẹn, irọ́ ló pa. Wọn bí baba ńlá kú bàbá Dásọ́lá kó wá síbí báyìí. Tẹ bá mọ̀ kó sí Dásọ́lá ṣe.
Mr. Majek, bá ṣe ń sọ lọ, ṣe rí ọmọ tó ń pè ní Dúpẹ́, olórí burúkú ọmọ ni. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ajá tó tó láyé use. Tí n bá rí nǹkan míì tí mo lè fi qualify ẹ̀, máa fi qualify ẹ̀. Ṣe lè imagine pé ìgbà tẹ́ sọ fún pé ẹ ṣe mọ́, níṣẹ́ nínú ẹ dùn lówó pé wow, nǹkan tó ń ti expect for a very long time òun ló ẹ̀ṣẹ̀ wá ń sọ. Ẹ̀yin tó pẹ́ kéèjì òun tẹ́lẹ̀ tẹ́ ń police òun káàkiri, ó lóun ọmọ iléepo lòun, òun á túkọ̀ òun fọ̀ tó máa neat. Mo wá ní Dúpẹ́, sórí ẹ pé ṣo mọ nǹkan tó ń ṣe? Wọ́n ní of course, òun mọ nǹkan tó ń sọ, òun dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Mo wá wò pé ah, mo ní láti fún ní try. Bí mo ṣe introduce òun àtàbúrò mi síra wọn nìyẹn. Ṣe lè mọ̀ wípé àbúrò mi ròyìn Dúpẹ́ títí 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 tí olótú gba máìkì òun mú. Ìbẹ̀lẹ̀ Ọlọ́run ti bà mí pé ẹ́ Dúpẹ́ tó bá tiẹ̀ máa wá accept èèyàn náà, Ṣé irú àbúrò mi tó kéré sí yẹn ló yẹ kó tó accept? Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín. Mo kí yín kú oríire o, mo kí yín kú oríire. What of tẹ bá ṣe continue pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tọkùnrin oríṣiríṣi wá wá sínú ilé mi, tẹ wá rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jọ, báwo ló ṣe máa rí lára yín?
Ṣé wọn gbọ́dọ̀ ṣẹlẹ̀? Ká ní kí mo mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ló fẹ́ bá mi sọ ni, mo lè máa attend sí ẹ. Yes, because mo ti ń ọ̀rọ̀ yìí, o ti ń stress ara ẹ jù lórí ẹ̀, because mi Dúpẹ́ náà wọ́n ṣe nǹkan tèmi náà kò jẹ́ mi like Dúpẹ́.
Ẹ ti parí ọ̀rọ̀, nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín lẹ sọ yẹn.
Mo ti fi Dúpẹ́ ńlẹ̀, kódà mo dẹ̀ sọ fún pé mo ò ṣe mọ́.
Wow. Ṣe rí ibi tí tẹ̀yìn kan pín sí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́ ẹ mọ̀ fún yín. Ṣe rí inú ilé tẹ̀ ń wò yìí, ilé mi ni. Àwọn ladies mẹ́rin ló ń gbé nínú ilé yẹn pẹ̀lú mi. Kò dẹ̀ sẹ́ni tí òun ṣe nínú gbogbo wọn. Gbogbo wa lóhùn ṣe. Ibi tẹ́yìn tí máa wá continue gangan nìyẹn. Ibẹ̀ yẹn lẹ́yìn máa focus tẹ̀ tí máa continue. Ṣó yẹ yín nǹkan tí mo sọ sà? And but kí ló dé? Kí ló dé tẹ̀ dé bọ́tì ní? Ẹ jẹ́ kí n help yín. Ọ̀ọ̀, ẹ má jẹ́ kí n yẹn surprise yín. Kí ni mo sì ṣe fún yín? Mo ṣe máa múnú yín dùn. Eré pọ̀ lápò mi tí mo máa ṣe fún yín. Báyìí kó shock yín, shock yín.
Dásọ́lá, Uncle Majek, kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Nǹkan tó rí pé ó ń ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀. Wọ́n wá fún mi níṣẹ́ kan nísìn. Wọ́n láwọn fẹ́ ṣe ṣíṣe. Wọ́n láwọn dẹ̀ need event planner. So mo ń try láti fún wọn ní nọ́mbà ẹni yẹn ni. Òun náà dẹ̀ ló ti gbọ́ yẹn.
Event planner. Wọn ò ní phone number event planner ni.
Ló fọ́ ni. Ṣé o gbọ́ ọkùnrin ló máa ní phone number event planner? Ọkùnrin kùnrin ló wọn máa ṣe wàhálà káàkiri ni. Iṣẹ́ obìnrin nìyẹn náà. Àwa la máa put wọn through because wọn ò mọ anything. Ló ń ṣe ẹ́. Anyways, ẹ gbá mẹ́ bọ́ọ̀lẹ̀. Oúnjẹ wà lókè, kẹ́ lọ jẹun.
Ok o, ẹ kú ṣíṣe o.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Ẹ wo, Uncle Majek, ṣé rí olórí burúkú olòṣì ọmọ tẹ́ ń wò tó ń lọ yẹn? Ó ti rán mi sí yín rí. Yeah, mo mọ̀ wọ́n má jíṣẹ́ ni. Ṣọ́ máa ń jíṣẹ́ irú ẹ̀ ni? Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí mi tẹ́ ń wò yìí? Mo fẹ́ jíṣẹ́ ara mi fúnra mi, mi ò fẹ́ rán anybody wá bá yín. Oh, ẹ ti ń take it wrong. Ah ah, ẹ ṣe bí ọkùnrin náà. Ẹ wo, ṣé rí mi àti yín? Ayé máa ṣeré gan-an. Mo ní ìdí yín gan-an ni. Ẹ wo, ẹ kọ́kọ́ gbà mí mú. Ẹ má sọ, you don't need any explanation.
Ṣùgbọ́n a kò mọ yìí.
Ah! Bọ̀dá yìí mọ nǹkan tí mò ń sọ. Ọ̀rọ̀ mi yí ẹ, Majek. Ṣé mo lè pè é Majek?
Of course you can.
Ó yẹ hug mi dáadáa. Hug mi dáadáa. Ṣé o like nǹkan tó gbá mú? Ẹ ẹ ẹ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kúrò bí. Mo ti rí pé ara tí ń gbọ́n sí ìbàdàn náà. Ṣé gbé mọ́tò yín wá? Ẹ park mọ́tò yín síta. Ó yẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ.
Dásọ́lá.
Wow.
Ah, Dásọ́lá, ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ ló ṣe kan báyìí pẹ̀lú ọkọ ẹ. Má bá rìn mọ́ o, olórí burúkú làwọn ọmọ yẹn, má bá rìn mọ́. Èmi kò mọ̀ pé aṣọ tẹ fẹ́ wọ̀ ọ̀ngàn lílé. Mo nírú ẹ̀ náà, ṣe bí nǹkan tẹ fi ṣe wedding ni. Mò ń bọ̀, mo fẹ́ lọ change.
Ẹ ní sùúrù, bọ̀dà Bọ̀sùn. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ̀rọ̀ ń sìn tẹ́ bú ọ̀rẹ́ ti tèmi? Ẹnì kan tó ṣe ò dáa. Ìhìn sísè tí ní nǹkan tó rẹ̀ tèmi ṣe ò dáa. Ó jẹ́ kémi náà wàá dúpẹ́ lọ́wọ́ yín, nǹkan tẹ̀yin ṣe. Ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin bọ̀dà Bọ̀sùn, ọ̀rẹ́ gidi ni wọ́n. Adúró ti ní lọ́jọ́ ìṣòro ni wọ́n. Bọ̀dà Bọ̀sùn tẹ̀ ń wò yìí, ó ní nǹkan tí wọ́n wá sẹ́yìn nígbà tèmi àtọkọ mi jà táwọn wá.
Uncle Bọ̀sùn, stop. Okay.
Ìkọ̀ kí ló ń ṣe ẹ́ náà? Ṣé bí ìwọ nìkan ló wà nílé ní àti ẹnìkan wà níbí náà?
Èmi nìkan kọ́ ni mo wà nílé, àwọn ọ̀rẹ́ mi wà nílé.
Kí ló ń ṣe ẹ́?
Ẹ kò Bọ̀sùn, nǹkan tó ń ṣe yóò jẹ́ náà stop.
Uncle Bọ̀sùn Bọ̀sùn.
Ah, babe, afa.
Ìgbà wo lẹ dé?
No, ó ti pẹ́ afa.
Uncle Bọ̀sùn jẹ́ apá.
Níṣẹ́ mo pẹ́ wà nílé gan. Ó sọ.
Wà nílé àwa.
Ṣé ń jáde? Àpòjẹ ti rí bẹ́ẹ̀, ibẹ̀ ti dúró.
A ní ká kàn ṣeré jáde ká wọ táà lọ.
Wo Dúpẹ́, jẹ́ kí n continue nǹkan tí mo ń sọ. Ṣé orí máa jẹ́ tó ń wò yẹn?
Olórí burúkú èèyàn ni. Olórí burúkú ni Majek. Ṣé ìwọ náà wò rí láti bá ti ń fẹ́ra yín pé ó yà wèrè ni? Má yẹ kí n parọ́ kan fún ẹ, yẹn sọ tọkàn fún ẹ báyìí báyìí. Sórí next birthday Majek ló fẹ́ propose sí ẹni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Really?
Yeah, àwọn la plan ẹ̀. Àwọn la fẹ́ fi ṣe, a fẹ́ ṣe surprise fún lady ẹ̀ pé okay o, a plan ẹ̀ gbogbo àwọn tó máa fún fèrè tó máa ṣe everything. So ṣé ẹ ló wá ń wà nílé tó ń ronú torí Majek? O tún gbé rìn sọ̀wọ́.
Uncle Majek máa burú o. Ọkùnrin ò máa lọ́rùn o. Ọkùnrin ò máa ṣe é finú tọ́ o. Ìgbà wo sígbà wo? Lọ sí fẹ́ lọ propose èèyàn lọ́jọ́ bẹ́ẹ̀ di ẹlòmíì.
Òun ṣe gbogbo ọkùnrin èmi yàtọ̀ sí wọn, Majek ló kàn yà nǹkan tó fẹ́ yà.
But mi ò tí honour invitation.
Invitation wo ló ń sọ nípa ẹ̀gbọ́n? Invitation tó yẹ pé ó ló kọ́ ẹ pẹ̀lú invitation. Ó ṣe ń dúró de invitation, ring tó wà lọ́wọ́ ẹ̀dẹ́ kó ti yọ dànù, kó ti fling dànù, kó move on pẹ̀lú life ẹ̀.
Ọkùnrin máa burú o. Ìjọ wo làwọn ọkùnrin fẹ́ jáwọ́ pẹ̀lú ìwà erékèrèké wọn?
Bí Majek ṣe rí nìyẹn.
That the same day, ìjọ birthday yẹn náà ló fẹ́ propose fóbìnrin mi. And that's too bad.
Kò bá lójú Majek, kó kàn lè bá lójú ẹni.
I'm still married to him.
Ta ni mi sọ? Majek. Ṣé ring tó wà lọ́wọ́ ẹ̀ yìí ló ń jẹ́ kí inú ẹ̀ máa dùn àbí? Majek tí mo ń sọ fún ẹ pé ó ti fẹ́ fẹ́ ẹlòmíì, tó fẹ́ propose ẹlòmíì ní birthday tá fẹ́ ṣe láìpẹ́ yìí. Mo sọ pé yọ ring jẹ́ kí n bẹ yọ jàre. Ah, wake up now.
Ilé ìsún mi o.
It's okay. Just calm down. Wọ́n ní kó kàn mú fún pẹ̀lú láìpẹ́. Gbàgbé Majek. Majek ti lọ.
Ẹ wo, Ọlọ́run máa bá yín yanjú ọ̀rọ̀ yín. Àwa ń jáde lọ.
Ẹ kò sí wàhálà jà.
Ọ̀rẹ́.
All right now, take care.
Later o, ọlọ́pàá.
All right.
Má ronú o, jọ̀ọ́ rẹ mi.
All right now. Babe, má yẹ kó yà ẹ́ lẹ́nu now. Ìjọ́ òun àti ẹni yìí lẹ ti sọ̀rọ̀ last. So bí mo ṣe sọ òótọ́ fún yín sí máa yóò appreciate ẹ. Well, jẹ́ n sọ òótọ́ kan fún ẹ. Tọkọ bá kọ ni, ọkọ ló máa ń kú náà. Èmi tó ń rí yìí, mo love ẹ gan. I swear to God.
Uncle Bosun, ọ̀rẹ́ ọkọ mi lẹ jẹ́.
Mo mọ̀, kò ní mí ní ex husband ẹ
I'm not my ex. I'm still married to him.
Jọ̀wọ́ ló ti bá sọ̀rọ̀ last.
It doesn't matter.
Oh, ah, wake up now, babe. Ṣorí mi tó ń wò yìí, ó wọ́n lójú mi, wojú mi. It's written all over my face. I love you so much. Kò fún mi chance. Gbogbo past ẹ̀ wàá gbàgbé ẹ̀ láàárín days wàá gbàgbé ẹ̀. Èmi tí wọ́n mo wà kẹrin gan. Tó máa ń wá gbogbo kẹrin láyé mi gan. In fact, surname mi gan kẹrin ló yẹ kán sọ mí. I'm very caring, please. Babe, Ní sùúrù
Uncle Bosun, stop. Ẹ stop! Uncle Bosun, stop!
Má máa ṣe
Ẹ stop there! Stop!
Yeah, what's up?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbàyìí?
Babe, o màmá pẹ̀lú ìfún màmá sọ̀tẹ̀ àsùn, má kí mi ṣùgbọ́n. Ti yẹ.
No.
Ní kí wọ́n á check ẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Wọ́n dúró dè mí tí wọ́n jẹ́ mi lọ wá check ìyàwó rẹ̀ ni.
Babe.
Please, na ṣùgbọ́n.
Are you sure you're okay?
Ó rápá lójú ẹ̀ ni, mo wá check ẹ̀ ní àwọn ṣe bí èèyàn ti jí ntẹ̀ ó lẹ́ ń ké, ṣé kò dá mi ṣe pẹ̀tẹ̀ ni? Má bínú ọ̀bẹ. Má pẹ́ ẹ tiẹ̀.
Babe, ṣoṣo ọ̀pọ̀ wà okay? Ṣé kò hàn mí?
Uncle Bosun, he almost raped me.
Ha!
Uncle Bosun máa sọ fún mi pé àwọn nífẹ̀ẹ́ mi.
Ah!
Àwọn fẹ́fẹ́ mi.
Ṣógun ayé ti tẹ̀lé wọn débí ni.
Understand?
Àbí olórí burúkú ni bọ́dà Bọ̀sún? Bọ̀sún, bọ́dà Bọ̀sún, bọ́dà Bọ̀sún, Bọ̀sún. Mo ti sọ continuity nù. Àbí olórí burúkú ni Bọ̀sún ni? Àbúrò ìfẹ́ bá ti Bọ̀sún jẹ́ ni. Àbáyé Bọ̀sún fẹ́ ta bí abọ́ àjàṣẹ́ ni. Bọ̀sún! Bọ̀sún fẹ́ rẹ̀ fẹ́. Ẹ jọ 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 jọ. Ṣé kò kìí ṣe ọ̀rẹ́ ìbàjẹ́ kìíní?
Ọ̀rẹ́ tímọ́tímọ́ for that matter. He's his best friend.
Bó ṣe ń lọ yẹn, wọ́n lọ kú ni o. Wọ́n lọ kú ni o.
Ah!
Bọ̀sùn, ìwọ tí a máa laba ni olórí burúkú ń gáyò. Ṣé mo pé òun ló máa ń gbáwájú gbẹ̀yìn gbẹ ẹ? Ó yá, ẹ lọ gbà, ẹ lọ ṣe kíní kan. Àti olórí burúkú ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ tó wà yìí, ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ̀yin wá lanú ń sìn, ẹ̀yin sọ pé ọ̀rẹ́ ti tèmi ò dáa. So nǹkan tẹ̀yin ṣe yẹn dáa. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ṣẹ́rí mi àti ọkọ mi, a ò jà o, a dẹ̀ lè jà láíláí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, plan ẹ̀ ni. Babe, ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀ tá a bá ti ṣe wedding tán?
Okay.
Nǹkan tí mo feel wípé after our wedding, ká change environment. Ká kúrò pátápátá, ká distance ara wa from your friends.
Why did you say that?
Ẹ ó ṣàmọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, as in those ones tó máa ń tẹ̀lé ẹ ṣoṣooṣù káàkiri yẹn, wọ́n jọ èèyàn gidi. In fact, wọ́n ti ń ṣe èèyàn gidi.
Yeah. O ti rí láti àǹgù yà bí?
Of course.
Ṣé mo pé ìwọ tó ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀rẹ́ mi? Àwọn ọ̀rẹ́ ìwọ náà pure.
Ìtumọ̀.
Yes.
Please don't even go there. My friends are the best. As in, I have the best friends ever. They are better than your own. Far, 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 far. Kí ló mean?
Babe, mo rò kíní kan.
What?
Mo rò wípé ká test loyalty àwọn ọ̀rẹ́ àtàwọn ọ̀rẹ́ mi. Ká fi mọ irú èèyàn tí wọ́n jẹ́.
Àwọn ọ̀rẹ́ tiẹ̀, not my own friends.
I want us to do something after our wedding.
What?
Èmi àti ẹ máa pretend bẹ́ẹ̀ ni pé serious ìjà ń ṣẹlẹ̀ láàrin màá tiẹ̀. Ó mọ̀, a máa jà tó yẹ pé ó máa wà obvious sáwọn náà, tẹ́ pé àwọn náà máa mọ̀. Ìjà yẹn máa lágbára gan ni o, ìjà yẹn máa serious gan. A máa act ẹ gan ni o, tó máa real. So I actually want us to do that.
Ká act.
Yes.
Idea tó mú wá yìí kò bá dùn. Àmọ́ èmi trust àwọn ọ̀rẹ́ ti tèmi náà. Èmi tẹ̀ trust wọn náà. Àwọn ọ̀rẹ́ tiẹ̀ ni mo mọ̀ pé wọ́n máa mess up. Aside that, tá bá tiẹ̀ máa jà, tá bá tiẹ̀ fẹ́ jà, I will take the, you know, I should be one month. I have to enjoy my husband after wedding, honeymoon and all that.
No. Tá a bá ṣe after our wedding, kò ní rí o. Immediately tá a bá ṣe wedding tán, mo fẹ́ ká ṣe.
Ah.
Yes.
Serious?
Yes. Mi tiẹ̀ máa tó bá jẹ́ second day.
Ah ah.
Yes now, babe, so that it's gonna look real. Mo gbọ́n máa hot ní time yẹn. Tá a bá sọ pé ní òkè pé a fẹ́ lọ máa sún síwájú, ó máa tutù. Come on.
Okay. Immediately.
Yes now. So that ó máa lè hit.
Bọ̀dá mi.
Yeah, what's up?
Ìyàwó wa, mo bọ̀. Mo fẹ́ sáré dọ́dọ̀ event planner jàre, mo fẹ́ lọ gba àwọn invitation cards.
Ìyá ọkọ mi. Ọ̀dọ̀ event planner lè ń lọ lórí ọ̀bẹ ẹ jẹ́ sùúrù. Ẹ ní sùúrù, kí ló dé? Sẹ́yìn lè ṣe wedding ni? Ó sì wọ́n jẹ́ pé tí wọ́n á pọ̀ báyìí. Èní event planner, ọ̀la event planner, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni o, because ẹ̀gbọ́n mi ló ń ṣe wedding, definitely èmi náà ni mò ń ṣe wedding. Ṣé wàá gbọ́? Ẹ̀gbọ́n mi, ìyàwó wa, ẹ tẹ̀ sọ fún àwọn guest yín torí tó bá di ọjọ́ yẹn, èmi àtàwọn ọ̀rẹ́ mi, front seat la máa wà. Kí anybody má bàa di front seat yẹn o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Front seat èwo?
Front seat kan náà, of course.
Ibi tí èmi àtọkọ mi máa jókòó sí.
Ẹ wò, ẹ fi yẹn lẹ̀ jà.
Ah, àbúrò ti padà gba wedding lọ. Ah, mo dáràn.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀gbọ́n mi tó ń ṣe wedding, ó túmọ̀ sí pé èmi náà ni mò ń ṣe wedding yẹn? Ẹ wò, ẹ jẹ́ kí n lọ pa, kí n dé pa. Mo fẹ́ lọ gba more of invitation cards, so mo lè pẹ́.
As your lordship pleases, ma.
All right, kó bá ra favourite mi wá tó bá
All right.
Ah ah, Majek, Majek, eléyìí ti pọ̀ jù.
Ṣótó ẹ, mi ò sọ fún ẹ, mo láwọn ọ̀rẹ́ tiẹ̀ mi ò dáa. Òun sọ pé àwọn ọ̀rẹ́ mi. Ẹhẹ́n, ẹ jọ̀ọ́. Ẹ rántí nǹkan tí mo sọ fún yín gbà tá wà ní mọ́tò. Mo sọ pé instruction tí mo bá fún yín, òun ni kẹ́ tẹ̀lé. Ẹni tí mo bá nawọ́ sí pé kẹ́ nà, òun ni kẹ́ nà. Àwọn ni mo lò nígbà yẹn. Àmọ́ gbà tá dé bíbá èèyàn kan ló wà bíbá torí àwọn tó kù wọn ò lè wá torí tìjú. Lọ́wọ́lọ́wọ́ yìí, olórí burúkú má ṣàǹfààní wèrè tó dúró yìí, òun lè máa bá mi gbé jáde.
Ẹ máa gbé lọ, ẹ máa gbé lọ.
Lórí ìlà tó fẹ́ ni.
Ìfẹ́ wa ò ní dàrú o. Ilé wa ò ní túká o. A ó bára wa kalẹ̀. I will love you till the end of life. You will be mine forever. 'Cause you are my soulmate. I cannot do anything without you. Ìfẹ́, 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 ìfẹ́. Mo dúró lórí ìlérí tó ṣe wípé ìwọ kò ní dà mí.
Má jẹ́ kó dùn mí.
Ẹ̀gbọ́n.
Ìwọ̀n tẹ́ ẹ ṣe yìí, nǹkan tó burú gbà ni. Ọgbọ́n lẹ dá. Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ ti kó gbogbo àwọn èèyàn, tẹ́ ẹ kó gbogbo wa sínú wàhálà. Ṣé ẹ mọ̀ pé kódà ni ẹ wá ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dọ̀tá, kálukú wà ń forí gbára wọn lọ. Wo gbogbo wa tẹ́mi náà wò tí mo sá ń bínú tí mo ń bínú. Tẹ́mi ọmọ pọ̀ mọ́ tó ń ṣe.
Ẹ̀gbọ́n, èmi náà mọ̀ pé nǹkan tí èmi náà ṣe ó kù káàtó, but at the same time, sir, èmi fẹ́ kí ìyàwó mi mọ̀ wípé ọ̀rẹ́ wà nínú ọ̀tá, ọ̀tá náà dẹ̀ wà nínú ọ̀rẹ́. Ìkan tó fa ni ẹ̀ tí mo fi hùwà tí mo wù yẹn.
Bẹ́ẹ̀ lórí lóòótọ́, torí béèyàn bá dijú kó ṣe bí ẹ ń kú, àní mẹni tí ó sunkún ẹni. Béèyàn bá búrìnbùrìn tọkọsẹ̀ gbà ò ní ó tó mọ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Àní mọ ẹ̀mí nínú ẹ̀mí, a sì ní mẹ̀mí nínú ẹ̀mí. Ẹ̀yìn yí dá bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ eléyìí tẹ̀yìn ṣe yóò ti go fà á ọ̀pọ̀ táǹkì ọ̀pọ̀ eléyìí ọ̀dà. Torí ńgbà míì tẹ́ ẹ bá ní bóró ní ọ̀bọ̀, bó bá lọ tìpọ̀n mí èpò ńkọ́, a máa ṣẹlẹ̀ ń bò mí bẹ́ẹ̀ táwọn méjèèjì tí wọ́n dọ̀tá ara wọn. Adúpẹ́ pọ́lọ́hún ò ṣe tiwa bẹ́ẹ̀. Èèyàn burú, ṣé kí n mọ́ tán? Àjòjì ẹ̀dá wà, àjòjì la jẹ́ síra wa, àmọ́ra wa tọ́ra àmọ́nú ara wa. Bí mo ti dúró tì ọ́ yìí, ọmọ ohun tí ń gbénú mi, mo lè mọ́ra burú ká sì jọ dúró tì ọ́ ní mọ̀. Àjòjì ẹ̀dá wà, kí mo pè?
Àjòjì ẹ̀dá wà.
Àjòjì la jẹ́ síra wa. Torí ẹni téèyàn ń wò báyìí téèyàn ọmọ àjòjì Sáni. Elédùà nìkan ní mú ní rìn yẹn fáńdà nínú ilẹ̀ téèyàn ò mú kùnkùn bẹ̀. Adúpẹ́ pọ́lọ́hún ò ní kí ó yíwọ́. Àmọ́ bó ti wá wà ní ìsìn, ẹ gbọ́dọ̀ wá fi farapamọ́ sí o. Torí gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ burúkú, tó ti sọ̀rọ̀ burúkú, tó ti oríṣiríṣi tí wọ́n mọ̀ pé ń dọ́gbọ́n ni. Gbogbo tí wọ́n sọ, wọ́n fẹ́ kọ́ máa ṣẹlẹ̀ sáyé yín. Wọ́n lè máa torí ẹ̀ sáré kiri, wọ́n mọ relé aláwo, relé oníṣègùn. Ọlọ́run ní jẹ́ kó burú fún ọ. Kẹ wá bó ti fara pamọ́ ńgbà Elédùà bá sí ọmọ, kódà bọ́jọ́ ọmọ ń lọ bí ọmọ kínní o, tẹ kọ́kọ́ bíbejì, tẹ fìdòwú tẹ̀lé, tọmọ di mẹ́ta, tẹ bíbejì lẹ́ẹ̀kejì, tẹ fìdòwú tẹ̀lé, tọmọ di mẹ́fà, tẹ bíbejì lẹ́ẹ̀kẹta, tẹ fìdòwú tẹ̀lé, tọmọ di mẹ́sàn, tẹ bíbejì lẹ́ẹ̀kẹrin, tẹ fìdòwú tẹ̀lé, tọmọ di 12.
Ìfẹ́ wa ò ní dàrú o.
Ẹ wá lè yọjú sáwọn èèyàn, ẹ wá jáde síta, kò sí tí wọ́n wí mọ́.
Ilé wa ò ní túká o.
O ṣeun.
A ó bára wa kalẹ̀.
Ta lọkọ yín lọ́gbọ́n yìí kankan? Ṣé ìwọ náà ni o? Ẹ̀gbọ́n mi lọ́jọ́.
I will love you till the ever.
Strategize.
'Cause you are my soulmate. I cannot do anything without you. Ìfẹ́, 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 ìfẹ́. Mo dúró lórí ìlérí tó ṣe wípé ìwọ kò ní dà mí. Mo fọkàn tán ìlérí tó ṣe pé ìwọ ló.